Ẹ sì mọ̀ pé kì í ṣe gbogbo ọ̀rọ̀ etí rédíò gbà.
Bẹ́ẹ̀ni, etí rédíò fẹ́lẹ̀.
Ó kẹ́ ẹ hàn gẹ́gẹ́ bí ìlànà tó fi tẹ́ ẹ mọ̀ lẹ́nu iṣẹ́ yín. Nítorí ìdí èyí, ẹ wá pé òkè o, àwọn ọ̀rọ̀ kan wà tó bá jẹ yín lógún tí etí rédíò lè gbà, ẹ máa bọ̀ ní òǹfìta Rem láti wá sọ ń bẹ, àyè gbà yín bẹ̀ yẹ.
Rẹ̀.
Tíyàn bá wá fàyè gba irú ẹ̀ níbi tí wọ́n ti ń filter, wọ́n filter ń bí.
Filter ní rédíò, unfiltered nìyẹn.
Unfiltered nìyẹn. Tí wọ́n fàyè gba irú ẹ̀, ó ṣe mí láàánú pé ó ti kọjá rédíò, ó ti di pé ẹ̀dùn ọkàn èèyàn, nǹkan tó ń bà àwọn èèyàn nínú jẹ́ tí àwọn èèyàn mọ òfin tó de tó gba tó debẹ̀ yẹ bọ́, ẹni tó ń lo bẹ́ẹ̀ mọ òfin tó dé, kò sì ní tẹ òfin lójú. Àwọn tó fẹ́ lò ó láti ta látara àlù, àwọn ò mọ òfin tó tẹ́kun wọn pamọ́.
Ṣé ẹ mọ̀ pé àwọn míì wà, honourable speaker, tó jẹ́ pé n ti ń ṣe wọ́n, tí wọ́n bá ti sọ síta, bí ò bá tí wà solved 100%, at least bóyá 20-30%, wọ́n á wà relieved.
Mi rò pé n tí ẹni yẹn sọ tí kọjá ìlànà rédíò. It is within the confine of what the radio can accommodate, because different programs ló máa ń wà, and some of these programs are to attend to the needs of the people. And don't forget that the radio itself, it's a kind of bridge ló tún máa ń jẹ́ between the governed and the government. It's also a means of communicating with the people, láti ti jẹ́ kí àwọn èèyàn mọ how others in the society can attend to their needs. So medium tán ní láti express ara wọn nìyẹn. Bó tiẹ̀ jẹ́ pé àwọn ọ̀rọ̀ kan wà o tó jẹ́ pé ẹ yà sọ́tọ̀, tó jẹ́ pé rédíò gbà, but within the confine of ẹjọ́ bye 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 bye, because ètò kan wà, orí rédíò náà ló wà. Àbí?
Bẹ́ẹ̀ni.
Tẹ́ rédíò bá gbà, ẹ̀ ní fi orí rédíò, because rédíò gbà, ó accommodate ẹ̀. Ah, but you ask a question just now. If I were to get that question right again.
Ẹ mo ní mo kọ́kọ́ béèrè pé ṣé rédíò lílé ìsá, pé ṣé ojúṣe wa là ń ṣe, àbí àwọn èyí tó tá a filẹ̀ tẹ́lẹ̀ tá a ṣe iná wa padà ń ṣe báyìí?
Ẹ n tó ṣẹlẹ̀ ni wípé ṣe rédíò multidimensional function ni. Ṣe understand? Multidimensional in the sense that it can attend to different things. Ó pín yẹlẹyẹlẹ, and then creative ability ẹnìkankan ló máa determine horizon ẹ̀. It's like your attitude will determine your altitude. The more you are creative, you have creative ideas, ingenuities, ló ń determine reach èèyàn sáwọn èèyàn, ló ń determine how you associate or you empathize with the people. So radio ngbà míì, ó ń fún wa lórí ọ̀fẹ́ to empathize with the people and also láti jẹ́ káwọn tó wá ń jọba mọ táwọn èèyàn là kọjá. Are you getting what I'm saying? A lot of people, ṣé ń gbọ́ de mo kàwé kan nù Aláwìyé Aládé Wúwo tó jẹ́ pé kò mọ̀ bí ó ti sọ, ó wà lọ gbẹ́ o.
Wọ́n lọ sọ̀rọ̀ síbẹ̀.
Wọ́n sọ̀rọ̀ tó ló ti ń gbé nú, kò mọ̀ bó ti fẹ́ sọ.
Ó dẹ̀ ń dà á láàmú.
Ó dẹ̀ ń da aláàmú gan láti gba Aládé Wúwo, Aládé Wúwo. At that point in time, there was a relief. Àwọn ọmọdé wa mú kínní ìbẹ́pẹ ní wọ́n ń fọ́n.
Ìbẹ́pẹ wù ní ibi tó ilẹ̀ tó sọ sí.
Sí gangan láti wọ Aládé Wúwo. There was a relief. A lot of times, táwọn ẹ̀ bá rí àwọn èèyàn share problem wọn pẹ̀lú in the appropriate way, tán lè rí pé wọ́n attend sí, there is a two different ways ni. Àwọn kan wà, wọ́n share problem pẹ̀lú yẹn, they will not attend to it. So you understand, they will just make a mess of their lives, back to square one ni. But tó bá rí pé, look, ibi tá a fẹ́ sọ̀rọ̀ sí, they will attend to us, they will find at least succour, let me say succour to our problems. You see, àwọn èèyàn wọ́n máa pè síbẹ̀.
Tí wọ́n ó bomi síbi tí bàtà ti ń ta wọ́n lẹ́sẹ̀.
Bẹ́ẹ̀ ni, Tàbí tí wọ́n ibi tí bàtà ń ta wọ́n lẹ́sẹ̀, tí wọ́n bá wọn wá wọn tí ó bomi sí. Ó lè má jẹ́ àwọn gangan ni wọ́n tún bomi sí, but wọ́n á ké gbàjarè.
Àwọn máa serve as bridge láàrin àwọn àtẹ̀tí ọba wọn bomi sí.
Bridge The same thing pẹ̀lú ìjọba. Ok, wọ́n ṣe títí àdúgbò wa, wọ́n ṣe kíní kan o, kò ṣe pọ́n expose ìjọba, wọ́n sọ fún ìjọba nídìí wọn ni. Àwọn sọ pé ìjọba tí àdúgbò báyìí báyìí o, títí wọn ò ṣe o, títí wọn ò ṣe o. The appropriate sector nínú ìjọba, the ministry that are responsible, àwọn náà gbọ́, Wọ́n ní etí ìgbọ́, wọ́n sì gbọ́dọ̀ ní àyè àgbàṣe. Àwọn náà wà pa àwọn ará bíi, and they will begin to attend to it. I once worked with a governor in the south south south, tẹ́ pé everything we discuss, he will even discuss with us ìpè tí wọ́n discuss pé nǹkan báyìí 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 ló ń ṣe ní aráàlú fẹ́ o. The governor will send the appropriate people that are responsible kán lọ respond immediately pé n tẹ́ sọ ìjọba báyìí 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 báyìí, á bẹ̀rẹ̀ sí ṣe n tẹ́ sọ ibi tá a bá dé, tá a bá dé rè. So they use radio to communicate to the people, while people also use the radio to communicate with the government. So you understand? And to communicate with each other. Wọ́n ní ẹnikẹ́ni tí wọ́n bá nípa
láti ṣe ìrànlọ́wọ́ fún Tọ́jú rẹ̀.
òun náà lẹ́nì kejì rẹ̀. So the radio has on serve multi-dimensional functions ni, but like you said, àwọn kankan wà tá a ti filẹ̀ tá a ṣe tó jẹ́ pé is now being done because of the number one, not only because you are creative or somebody is creative, it's because you have this humanitarian feeling, because you empathize, it's because you put yourself in the position of these people where, okay, what can we do? So when you empathize with the people, when you feel their pain, when you understand where they are coming from, when you understand the agony of survival, then you want to profile and look for a way to at least to mitigate those sufferings and give them succor. So I think that is what radio is now doing now. It's not everybody that does it. And about another thing ni pé you cannot give what you don't have. There's no go oh n tó ní o lè fún yàn. So tó o bá dẹ̀ lè fún yàn ní tí o ní, o difficult. So ẹni tó ní nǹkan ní fún yàn ní tó ní. There are some things that you do here that I mean that sometimes astonish, ó wà ó astonish mi gan. Tó yẹ pé mo wò pé, I mean, it goes beyond mo fẹ́ ṣe èèyàn lóore. It transcends beyond ẹ wò ó wù mí kí n ràn yàn lọ́wọ́. It transcends beyond that. It depicts the content of the heart, where the feelings of the people reside, níbi tí èèyàn ti ń wò pé ẹ jẹ́ ń lu ara mi. Sacrifices ni o. Sacrifices ni. You have not slept, you just woke up and you are trying to come quickly, come here. Passion ni, is passion, sacrifice, love and empathy. Gbogbo ẹ̀ ló kó pọ̀. So it's not common.
Passion, sacrifice, love and empathy.
and Empathy, gbogbo ẹ̀ ló kó pọ̀. So it's not common. Àwọn tá a bá fi rán ni wọ́n ń ṣe o.
Ẹ̀ tá a bá fi rán.
Nǹkan Nǹkan kan wà Nǹkan kan wà lórí ọkàn mi tí ó ń sọ kúlúkúlú pé kí n sọ jáde.
Àtàbí fi rán ni.
Ìjọ tí a wà ní Tàǹbì, tí àwọn kan gbọ́n géètì wa yọ, géètì bíi chairman náà rántí tẹ́ ẹ fariwo ta pé ha, èyí tí a rí orí mo fẹ́ ṣe yín. Ṣe mọ̀ pé ẹni tó ń lo rédíò ó lẹ́ni tó ń sọ tó sì ń garùn wò lọ́ọ̀kan wípé mo fẹ́ mú ọ. Aráàlú tó ń lo rédíò sẹ́mi kò sẹ́ni tó ń sọ àwọn kà sí pé àwọn táwọn ń ìṣòro àwọn lọ síbẹ̀ ni. Now, ẹni tó ń lo rédíò láti fi yanjú ìṣòro, ó gbọ́dọ̀ mọ ṣàkíyèsí ẹni tó ń sọ náà pé okùn tẹ́ fẹ́ jẹ́lẹ̀ àbí ìlànà iṣẹ́ ìrìn ìlú láéláé. Torí ìdí èyí, ó gbọ́dọ̀ strike balance láàrin aráàlú tó ń pariwo bọ̀ àti ìjọba tí wọ́n ń wò lókèèrè pé àwọn ò fún ọ ní fine, ó sanwó tanràn pé ẹ lè rí mi mú. Torí ìdí èyí, tí aráàlú bá ń bọ̀, ẹ rí pé mọ́ play kẹ̀kẹ́ tí wọ́n fẹ́ dá sí i, ok, bí jingle láti ṣèkìlọ̀ fún wọn ń ta, torí àwọn tó ń wo àwa, tó ń gbọ́ àwa. Torí ẹ̀ ni bá a ṣe jẹ́ aláàánú tó tí Ọlọ́run gbéṣẹ́ ìjọmọnìyàn rán Àgídìgbò, síbẹ̀ náà regulation wà àti ìlànà wà tá a gbọ́dọ̀ pamọ́ sódà á ní kọsẹ̀ lára àwọn tó ń sọ wa.
Ẹ ṣeun.
Ṣe rí ẹ, mo sọrí o, ìjìjì rẹ.
Èjìdìran.
Kò sẹ́ni tó ń ṣọ́ anybody.
Kálukú ń ṣiṣẹ́ rẹ̀ ni.
Kálukú ń ṣiṣẹ́ ẹ̀ ni. If NBC writes a letter pé ah, n tán sọ yẹn kò yẹ kán sọ, wọ́n ń ṣiṣẹ́ wọn ni, kì í ṣe pé ń ṣọ́yàn. Àwa náà tá a dẹ̀ ń ṣe tiwọn náà, à ń ṣiṣẹ́ wa ni. In a saner clime, kò sí pé mo fẹ́ ṣọ́ lágbájá mú.
Ibi tí mo fẹ́ sọ lágbájá mú bá ti wà ń bẹ̀, tyranny ni. Ẹja máa sọ, ẹja máa sọ, ẹja máa sọ, because no matter how decent you are, mo ti ń sọ̀rọ̀ yìí, ẹni bá fẹ́ ní òfẹ́ sọ mi sọ mi sọ mi, mo ti rọ̀rọ̀ kan tàbí méjì pé abẹ́rẹ́ bó ti sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni, tán sọ ibi tí téèyàn tẹ́ ẹ̀ kù sí.
Ọmọ tyranny ni, ọ̀tẹ̀ náà ń pè yẹn, dúkùrù náà ń pè yẹn, ìlara náà ń pè yẹn, Tẹ̀m̀bẹ̀lẹ̀kún náà ń pè yẹn.
Tẹ̀m̀bẹ̀lẹ̀kún.
Ìjínilẹ́sẹ̀.
Ìjínigbẹ́sẹ̀ náà ń pè yẹn. So different entirely. When you are within the confine of the law and doing your job, NBC òṣòyàn kankan, NBC ń ṣiṣẹ́ wọn ni. Ìjọba ṣẹ́ǹgbọ́, ó yẹ kí inú wọn máa dùn kán tó máa fún irú àwọn station bẹ́ẹ̀ ní subvention ni. Ah, ah, let me tell you something. Àwọn tó wà ní abroad ń gbọ́ mi nísìnyí. In those days, àwọn churches àti religious organizations, ìjọba máa ń fún wọn lówó láti maintain peace, láti kó àwọn ọ̀dọ́, especially immediately after the slave trade náà bẹ̀rẹ̀ kìíní yẹn, and it's still subsisting. But mo lọ́dọ̀ mo ẹ̀pọ̀ máa ń fún àwọn Afro-Caribbean churches, wọ́n máa ń fún wọn lówó jẹ́ pé, ah, èyí àwọn tó wá fún wọn pé because wọ́n rí wọn as a charity organization. Ṣé you understand mo sọ? Elon Musk, kí lórúkọ ìkejì tó lówó bí nǹkan mi yẹn?
Elon Musk náà.
Elon Musk àti Bill Gates.
Bill Gates.
The humanitarian, Elon Musk sọ close to $1 billion àbí nǹkan ló ń ná every year for humanitarian services. Why? Ibi tó ń ti lè ran àwọn èèyàn lọ́wọ́ nìyẹn. Ó yá, á fún WHO, á fún UN, á fún gbogbo wọn, àwọn tí ò lóúnjẹ, àwọn tí ò ráṣọ wọ̀ in the third world. Ó yá, ẹ lọ ṣe báyìí fún wọn.
Ìkan ló ra àpò ẹ̀fọn wá dò ní tó kó kínní àpò ẹ̀fọn wá Nàìjíríà.
Tí a jọ ní so àwọn ọmọ ẹgbẹ́ fún bá yín jàǹbí náà, no way, malaria ti
Tẹ̀fọ́ òṣìṣẹ́ lọ́hùn.
Ọ̀sẹ̀ fún.
For example, aláwọ̀ countries sọ pé kò sẹ́fọn, kò sí malaria, you understand, ó exist now. So mission tiwọn, ministry tiwọn ọ̀nà ṣe yẹn. Ṣe to understand? So the government also should be appreciative of any initiative, ṣé ń gbọ́, tó bá help àwọn èèyàn. Number one, wọ́n ràn wọ́n fún iṣẹ́ wọn ni o. Number two, ó ní wípé any initiative, ṣé ń gbọ́, tó bá jẹ́ kí ìjọba ó mọ needs àwọn èèyàn tí wọ́n lè attend sí in a constructive manner. Ṣé ní ìjọba tí yóò bá gbádùn, táwọn ìbá ní àwọn ṣe títí wa o, wọ́n mọ̀ rò pé wọ́n ń tú àṣírí àwọn ni. Kì í sì ṣe pé wọ́n ń tú àṣírí yín, wọ́n jẹ́ kẹ́ ẹ mọ ibi tó kù sí, àkíyèsí náà ń pè yín sí.
Pàkíyèsí ni.
But a lot of people that are spokesperson for different government. I'm talking about government in the general perspective.
General,
Most of them are bulldogs, bullies. Instead of coming out to speak to the people, agbọ́ntẹ́ sọ ṣe léyìí, they will begin to bully others. They will begin to, it's like a bulldog. Ọ̀rọ̀ tí wọ́n á sọ gan, ọ̀rọ̀ ẹ, wọ́n are senseless ní orí wò pé ṣé bó ti yẹ kán ṣe nìyẹn, kíní kankan kan, opposition ló ń lò wọ́n. This is what àwọn government yẹn tán máa ń sọ instead of looking deep into what is being said constructively and taking out n tó máa benefit wọn that will endear them more to the hearts of the people. Do you understand? But they won't do that. And then most of these spokespersons did not understand the act of communication. Kò ṣe certificate nìkan. The act of communication.
Bá a ṣe ń gbọ́rọ̀ kalẹ̀.
Àti ń gbọ́rọ̀ kalẹ̀. The essence, the skill that is necessary in effective and pragmatic communication. So most of them doesn't know that. They are always on the attack and counter offensive.
Should we say they are bereft of idea?
When the government becomes to be on the attack and counter offensive, it is detrimental to that government. You have to be proactive and attentive and constructively attend to the yearnings of the people. And this is what radio is doing now and helping the government. I think the government should give subventions. Should we need to do that?
Lọ́la.
Ẹ̀rí.
Lọ́la.
Wípé ẹni yìí ṣe báyìí, should give subventions.
Lọ́la.
Should give grants.
Lọ́la.
Should begin to look for a way to empower.
Lọ́la.
Ọ̀làbò láti wákàtí, let me tell you, Láti wákàtí yìí lọ, àìmọ̀ tó ṣẹlẹ̀, the problem we have in this country ó ní pé when some people listen to radio, listen to some conversation, ṣé ń gbọ́, ètò fẹ́ mú bẹ́ẹ̀ ni wọ́n yọ, wọ́n ní wo holistically.
Lónìí ni o. Wákàtí.
Ṣé you understand tí mo sọ? Tó bá wo holistic, bí àwọn preacher kan ni, verse kan wọ́n mú nu Bible tí wọ́n mọ̀ fi preach, wọ́n ní mú verses ẹbí tó ti ń bọ̀ so that people will understand àti tó wà sálẹ̀ àti tó wà lókè. They will just take a verse ìpẹ̀lú ẹ yóò bùkún fún ọ.
Wọ́n yọ láàrin.
Wọ́n sọ gbogbo bí wọ́n bá ṣe báyìí, ayé rẹ̀ yóò ṣe báyìí o, tí ẹ ó bọ̀ o, gbogbo ẹ̀ tó ti ń bọ̀, ibi Olúwa yóò bùkún fún ọ náà mú. Ṣé you understand?
Lọ ká ibi tó gbìn.
Kó ká ibi tí ègbé wà ń bẹ̀, tí gbogbo ẹ̀ wà tó dẹ̀ tó tẹ̀léra wọn. The conditions laid down before Olúwa yóò bùkún fún ọ. There are conditions laid down which you need to follow. More people will be so much indoctrinated, brainwashed to say Olúwa yóò bùkún fún ọ nìkan.
Wọ́n dẹ̀ kúrò ń bẹ̀.
Wọ́n dẹ̀ kúrò mẹ́. Ìyẹn ni wọ́n wà ilé ẹ̀fà sí lé lórí.
Lọ ká ibi tó gbìn sí.
Káàbí tó go and reap where you did not sow. Wọn àmọ́ tó bá débẹ̀ tó fi ní lọ ká níbi tó gbìn sí. Ẹ ìgbà tó yahoo kan ní ìsìn wọ́n gbé ní.
Yahoo kan gbìn lóru.
Ó ń gbìn lóru.
Ó tẹ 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 ní.
So I think the problem is government should listen holistically. Àwọn tí ó mọ fún wọn ní constructive report òun ló yẹ kí wọ́n ní, kì í ṣe destructive report. Ọ̀gá wọn gba ti yín o, ọ̀gá bẹ́ẹ̀ gbọ́n tẹ́lẹ̀ tún sọ ni kó tó sọ ńkọ́, kí ni wọ́n bá débẹ̀ tó fi sọ?
Bí ọ̀rọ̀ bá Akíntọ́lá.
Are you getting what I'm saying? So I think that is what should begin to happen.
Thank you so much, sir. Yes, ẹ wá jẹ́ ká lọ sínú ìlú, ẹ já lọ nínú ìlú. Pásítọ̀ ó ṣe àdúrà pàtàkì fún gbogbo ẹ̀yin olólùfẹ́ Àgídìgbo, fún ìfẹ́ wa láti ìgbà tá a ti bẹ̀rẹ̀, most especially láti ìbẹ̀rẹ̀ ọdún yìí, torí pé òní ní ọjọ́ 1 oṣù kẹfà ọdún 2025. Tá a bá dá sí méjì, ìdákejì ní wọ́n fẹ́ parí tóṣù ìbá parí yẹn. So kí pásítọ̀ bá mi ṣe àdúrà fún ìbẹ̀rẹ̀ oṣù. Nígbà tí pásítọ̀ bá ń ṣe yẹn, ẹ wo àdúgbò yín wò, ẹ wo ibi tí bàtà ti ń ta yín lẹ́sẹ̀. Ẹ̀yin lẹ́ẹ̀kọ́kọ́ pè wá wọlé ká tó bọ́ sínú ìwé ìròyìn. Ẹ jẹ́ ká mọ ohun tó ń ṣẹlẹ̀ báyìí báyìí lọ́dọ̀ tiyín tẹ́ ẹ sì fẹ́ kíjọba ó gbọ́, ẹ tètè sọ fún wa. Ẹ wá jẹ́ ká lọ sọ́dọ̀ ọkùnrin yìí, tá a bá ti dé, àá wá sọ́dọ̀ yín. Ẹ ṣeun.
Agidigbo 88.7 FM.
Lótìtọ́ àti lódodo, méjì òbí òsì nígbò ló fi jẹ́ pé Toward Construction Nigeria Limited ò pé méjì nídìí ilé kíkọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Toward Construction Nigeria Limited, iléeṣẹ́ tó mójúlẹ́jà ìbánikọ́lé rekete bẹ́ẹ̀ ṣe ń fẹ́, ló fi jẹ́ pé gbogbo kọ́lékọ́lé àti àgbálẹ́kọ́ Toward ni wọ́n bá dòwò pọ̀ báyìí. Wọ́n ti master consulting, designing, construction, renovation tó fi mọ́ project management. Akọ́ṣẹ́mọṣẹ́ tí ò lẹ́lẹ́gbẹ́ pọ̀ lọ́dọ̀ wọn. Bẹ́ẹ̀ bá ṣe ń fẹ́ ni wọ́n á ṣe gbé kalẹ̀ fún yín ní rekete. Irúfẹ́ ilé tó wù yín lọ́kàn yẹn, ilé gbé, ilé ìtura, ilé ìtajà, ilé iṣẹ́ ńláńlá tó fi mọ́lé ẹ̀kọ́ àbí gbogbo àrà tẹ́ fẹ́ fi lé kíkọ́ dá. Toward Construction Nigeria Limited ní ẹ̀rọnú ẹ̀kọ́. Wọ́n wà ní Suite 8, South City Shop, beside Zion Complex, Èkótẹ̀dó Road, Dùgbẹ̀, Ìbàdàn. Telephone 07031571105. Website www.towardprojectconsult.com. Toward Construction Nigeria Limited, aṣíwájú abánikọ́lé ní Nàìjíríà.
Supermalt, Supermalt for unstoppable you, fueling your vitality the whole day through. Embrace each challenge with renewed might. With Supermalt, your performance takes flight.
With 20 essential vitamins, minerals, and nutrients, one Supermalt multivitamin after breakfast every day keeps you going.
Supermalt, unstoppable you.
Checkers Custard 3-in-1 pap flavour wey get sugar, milk, come still dey creamy plus smooth for mouth. Na im be the latest for town now. Even sef, this Checker 3-in-1 pap flavour dey easy to prepare and na with small shinwere you fit take buy am, still collect change on top. Checkers 3-in-1 pap, pap don dey easy to prepare.
Da, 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 da. I am malaria, the king of malaria parasites. My mission is simple: to take over your body, to cause fever, chills, headache. But one thing stands in my way. Come on, come on, come on.
Effective relief from malaria. Comal on, malaria gone. If symptoms persist after 3 days, consult doctor.
Agidigbo 88.7 FM.
Ká kọ́kọ́ lọ sọ́dọ̀ pásítọ̀ ká bá a ṣàdúrà fún àwọn olólùfẹ́ wa fún bíbọ́ sínú oṣù kẹfà. Onílọ́jọ́ kìíní oṣù yóò gbé wá. Honourable Speaker, and the first Sunday of the month.
It's the first Sunday of the month òun ni a wà yìí. Irú ìfẹ́ wo ló tó bẹ́yẹn tí láì gbowó fún yàn, láì gbé nǹkan kan fún yàn, kọ́ dẹ̀ máa wò pé àní tí ẹ̀ la fẹ́ ṣe, àní wọ̀ la fẹ́ gbọ́, àní wọ̀ la fẹ́ tẹ̀lé? Wọ́n mọ̀ pé the more you listen to us, the more we also are encouraged to do more, because the reason for our living is because of àwọn tó ń gbọ́ wa. Kò ṣe pé a fẹ́ gbọ́ra wa. It's because of you, our fans out there. That's the reason for our living. So I will pray for you this morning. Mo gbàdúrà fún yín láàárọ̀ yìí, gbogbo àwọn olólùfẹ́ Àgídìgbò, wípé ògo yín kò ní wọ omi.
Amen, àmín.
Ẹ ò ní rí ibi.
Àmín.
Ìrìn àjò ayé yín yóò pè yín.
Àmín.
Ẹ ó rí ògo yín lò.
Àmín.
Tàbárẹ́ ni táyé ń dààmú ògo rẹ̀, Ọlọ́run yóò dá sọ́rọ̀ rẹ̀.
Àmín.
Ọ̀nà àbáyọ yóò sì yọ.
Àmín.
Ẹ lọ́ mọ̀ ṣe rere.
Àmín.
Ẹ lọ́ mọ̀ dàgbà sí.
Àmín.
Ẹ lọ́ mọ̀ pọ̀ sí.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín, àmín. Bóyá ẹ jẹ́ àwọ̀ ìgboro, kí ló ń ṣẹlẹ̀? Bóyá. Hello.
Hello.
Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ sà.
Yes, ma.
Orúkọ mi ni Adébọ́lá Sultan.
How are you?
Fine, sir.
How old are you?
7.
Where are you calling from?
Ìdí Àpẹ.
Yeah, what do you want to tell us?
They steal my mommy phone in your party.
Oh, on Children's Day.
Yes, sir.
Oh, and I told your mommy to keep her phone very well. Oh, we do not employ security to monitor the phone that day. We are sorry. We are sorry. Tell your mommy I'm very sorry. That does not stop her from bringing you to another party again, oh. But what you have to do is to take care of her phone very well.
Okay.
Thank you. Thank you. I'm sorry.
Bye bye, sir.
Bye bye. Love you. Ọmọ ọlọ́mọ ntọ́kàn lọ sọ. Ẹ dẹ̀ rí i pé lóòótọ́, pásítọ̀, ńgbà tí ẹ bẹ̀rẹ̀, ńgbà tó bẹ̀rẹ̀, voice ẹ̀ wálẹ̀ bí tí mo gbà tí a fi parí ọ̀rọ̀, voice ẹ̀ lọ òkè. Ó ti ọkàn ẹ̀ ti ń clear pé òun ṣáà sọ forí yọmí pé wọ́n jí fóònù mọ́ mi.
And tá à ń sọ náà nìyẹn. You see that the confidence people has ni pé let me just talk out, let me speak out, let me, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ síta, ẹ jẹ́ kí n bá alágbájá sọ̀rọ̀. That's the confidence tí àwọn èèyàn ní and the trust tí wọ́n ní, and that's why tó yẹ pé people were always strong láti wò pé let my voice be heard. Inú ọmọ yẹn dùn gan.
Inú ẹ̀ dùn. Hello.
Hello, Alhaji.
Ẹ káàárọ̀ sir.
Ẹ kú ojúmọ́ o.
Yes, sir.
Ọlárẹ̀wájú Adéyínká lórúkọ mi.
Yes, sir. Láti.
Àmọ́ bètì mi.
Hello, sir.
Ẹ̀yin lẹ yọ mí nínú ìgbèkùn ilé ayé. Ṣé ń gbọ́?
À ń gbọ́ yín, sir.
Ìgbà tó ń pa tó ń fẹ́ràn yín lẹ́wọ̀n ńgbà yẹn.
Ṣé ti
Tẹ́ ẹ̀ sì ní station fún gangan.
Ok, ti 2020, 2017 nìyẹn.
Bẹ́ẹ̀ ni sà.
Ok.
Ìgbà yẹn ni mo rí wọ ìwà burúkú bọlẹ̀ nítorí yín. Mi gbọ́dọ̀ parọ́ fún yín. Mò ń sọ̀rọ̀ fún yín pẹ̀lú ẹ̀dùn ọkàn ni mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. Gbogbo bẹ́ẹ̀ ṣe lọ China, tẹ́ lọ ṣe nǹkan ní UK, tango online. Ayé tí bàbá yín ò jẹ jẹ jù bẹ́ẹ̀ lọ.
Àmín.
Gbogbo ẹ̀dákẹ́dá tó bá ro ibi wá bá yín ní orí ní tẹ̀sán yín yẹn, á dire fún yín ní lágbára Ọlọ́run.
Àmín. Àmín.
Ibi tó máa rò sí yín tó máa gbé yín débi ògo tí ò ní gba ẹ̀mí yín, Ọlọ́run á jẹ́ kó ṣẹlẹ̀.
Àmín.
Ọlọ́run á máa gbé yín ga o.
Àmín.
Bẹ́ẹ̀ bá lù á máa dún.
Àmín.
Gbogbo àwọn tẹ́lẹ̀ tẹ́lẹ̀ kó kọ́ra ẹ̀ ní fojú sunkún anybody.
Àmín.
Ọmọ Èkìtì ní mí o, bàbá mi. Mo ti wọ 52 years ní ìsìnkú ṣe bá yín.
Chai, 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 chai.
Ẹ̀yà tún gbé mi. Hello.
Ẹ káàárọ̀ sir.
Yes sir.
Akọjọ mẹ́ta sir.
Ọjọ́ kan pẹ̀lú sir.
Mo ti ń pe nọ́mbà yẹn ní ó ti tó ọdún kan.
Ọdún kan?
Ìgbà ilẹ̀ àti
Ah.
Yóò ìgbà míì tẹ́ bá tó bá lọ, ẹ ò ní ní dààmú àti gbé ẹjọ́. Mo fẹ́ rí yín personally.
Ah, ẹ fẹ́ rí mi personally?
Wàláì.
Ẹ máa bọ̀.
Not on financial assistance, mo kàn ní the orientation kankan, orientate me on a particular and àwọn conditions kan tó bá mi.
Ẹ máa bọ̀ Ẹ máa bọ̀ lọ́jọ́ Tuesday láago 2 ọ̀sán.
Right from my child. Okay.
Tẹ́ bá ti dẹnu gate, kẹ́ béèrè Idris.
Idris, okay.
Yóò ó ti ẹni tó bá yóò mú yín wá bá mi.
Okay, ẹ ṣe kí n sọ.
Ní ìgbà kan tá a bá sí ojú òpó lẹ́ẹ̀bẹ̀ yẹn, ẹ rí i pé bí wọ́n ti ń sọ pé títì ò dáa ni wọ́n máa sọ pé bíríìjì ò dáa, ọ̀nà ọ̀dọ̀ àwọn ò dáa, àwọn ò ní ná, àwọn ò ní nǹkan kan. Ẹ jẹ́ á dúpẹ́ fúnjọba pé gbogbo yẹn ti dáa báyìí.
Kò sí complain yẹn pọ̀
Ẹ rí i pé kò sí complain rárá, so gbogbo ẹ̀ ó smooth, ó smooth, ó smooth. Ah, Ọlọ́run ṣeun.
Complaints tó pọ̀ jù ní tansin is not all about infrastructures. Even though it's not uhuru yet, it's about kí ni mo fẹ́ jẹ, Kí ni mo fẹ́ mu.
Kí mo fẹ́ jẹ ni.
That's what is now very common, and that's one area tí because the people, àwọn èèyàn, wọ́n fẹ́ ìjọba tí ó fóúnjẹ sórí tábìlì wọn. They want a government that will put food on their table. Kò ṣe pé wọ́n gbóúnjẹ wá sórí table wọn, wọ́n create enabling environment.
Policy.
Policy tó jẹ́ pé ó máa mú nǹkan rọrùn fún wọn.
Policy bọ́ọ̀lù yó.
Bẹ́ẹ̀ ni, tó máa mú nǹkan rọrùn fún wọn. Ṣé stomach infrastructure is very, very germane. Àwọn èèyàn kan wo ni is the first thing.
Ẹ bọ̀, tó bá rí bẹ́ẹ̀, pastor, 2 years pass, I mean 2 years of Tinubu, Nigerians pass verdict, want improvement in living condition and decry rising poverty level. Ọ̀tọ̀ làwọn tó sọ yẹn, káàtì ẹ̀ ní Nigerians ló ń sọ, wọ́n á wíire. Àwọn míì náà tún sọ, lóòótọ́ ọmọ Nàìjíríà ni wọ́n, but contributors ni wọ́n. Atiku, El-Rufai tackle Tinubu on rising poverty. His government has weaponized poverty. Atiku ló sọ bẹ́ẹ̀.
Àti El-Rufai.
Atiku gangan ló sọ bẹ́ẹ̀ pé Tinubu's government has weaponized poverty.
Ní ìjọba Tinubu ti Ó fi ìpọ́njú sọ ìjà, ó fi ìpọ́njú kọjú ìjà sí.
Current situation biggest trouble since 1914. El-Rufai ló sọ bẹ́ẹ̀ ní tiẹ̀. Many elite are out of touch with situation of poverty. Sanusi ló sọ bẹ́ẹ̀. Honourable Speaker. Mo fẹ́ sọ̀rọ̀ sí kí n sọ.
Ẹ sọ.
Ṣé ẹ máa ẹ̀yin ẹ sọ̀rọ̀?
Ẹ tẹ béèrè yín lọ́nà tẹ fẹ́ fi sọ̀rọ̀.
Mi ò bẹ́ẹ̀, because àwọn kankan máa ń dùn mí. Àwọn tó ń nà wá lẹ́gba ni wọ́n sọ páǹkì. Wọ́n wá ń play victim card. Àwọn ni wọ́n ó tún wá máa sọ̀rọ̀. Àwọn driver tó gbé wa débi tán park mọ́tò tí àmọ́ bá ṣe sọ̀kalẹ̀ nú ọkọ̀.
Kẹ́nìkan wá gba ọkọ̀ tó wá bẹ̀rẹ̀ sí.
Tẹ́nìkan wá gbọ́kọ̀ yẹn.
Pé a wà débi tí ó dáa.
Time tẹ́nìyẹn gbọ́kọ̀ yẹn.
Nǹkan ò rọrọ́ gbá o.
Wọ́n ti ẹ mọ̀ pé, honourable speaker, mò ń bọ̀.
Gẹ́rẹ́gẹ́ láago 9 àárọ̀ lù láti iléeṣẹ́ rédíò Àgídìgbò 88.7 FM Ìbàdàn.
Wọ́n ti jó táyà mọ́tò mẹ́rẹ̀ẹ̀rin ká tó débẹ̀ o.
It was deflated.
Ó ti wà deflated o. Wọ́n tẹ̀ park ẹ̀ bẹ́ẹ̀, wọ́n dẹ̀ sọ̀kalẹ̀.
Ògòdó.
Ó, ibi tí wọ́n á wà tí ayé wa ní ẹ sáà sọ̀kalẹ̀, ẹ ṣe ẹ sọ̀kalẹ̀, tí wọ́n á gbìyànjú láti bọ́ sí di mọ́tò yẹn padà kí wọ́n máa wà lọ, tí wọn ò tí ì ráàyè bọ́ sí di steering padà, ni wọ́n wá bẹ̀rẹ̀ sí ní tún sọ wípé driver tí ó tún wá di mọ́tò yẹn o.
Ó bọ̀rọ̀ alẹ̀ tó fi pọ́ táyà.
Tó fi pọ́ táyà, ó ti pọ́ táyà o.
Ó ti pọ́ táyà.
Mọ́tò yẹn ṣẹ̀ ń lọ díẹ̀ díẹ̀ díẹ̀.
Ó ti di steering mú.
Torí pé wọ́n ti báyé gbogbo ẹsẹ̀ mọ́tò jẹ́, tó di steering mú tí mọ́tò ń lọ díẹ̀ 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 díẹ̀, tí wọ́n ní tó bá tẹ̀ná dáadáa, tó bá yá, lọ padà lọ dáadáa, tó ń lọ díẹ̀ díẹ̀. Ibi tí wọ́n wà yẹn, wọ́n wá ń Sáà ń lọ steering mọ́ ẹni tó pọ́ táyà ń lọ́wọ́ again. Ìyẹn sáà ń lọ, wọ́n wá ta kété, wọ́n wá fọ́ lẹ́rán, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ kòbákùngbé sí ẹni tó wà nídìí steering yẹn. Wọ́n gbàgbé pé lóòótọ́ o, a sọ pé ẹni tó wà nídìí steering áńgẹ́lì ni o, but àtẹni tó wà nídìí steering yẹn àtàwọn èèyàn bíi wọn ìyẹn jọ gbé wa débi mọ́tò yìí wà ni mo ti sọ pé tí wọ́n bá ní Nigerians ń sọ̀rọ̀, ó yàtọ̀ sí pé àwọn kan ń sọ̀rọ̀.
Wọ́n ń sọ, ọ̀pọ̀lọpọ̀ wọn máa ń sọ̀rọ̀ sí Nigerians lẹ́nu. Kò ń ṣe pé Nigerians will pass through some of these things o, ṣé ń gbọ́? But holistically, wọ́n ti jẹ́ kí Nigerians believe pé lágbájá kan ló mú ṣòro wọn wá. Ṣe rí nígbà tí.
Ṣé wọ́n rò pé àgọ̀ sáà mẹ́rin tó gbé wa débẹ̀ ni?
Àmọ́.
Ah, nígbà tí
Gbogbo dírẹ́bà tó ti wakọ̀ ká tó débi adé ìlànà náà.
Ẹ jẹ́ n sọ
A sì mọ àwọn tánu wọn tọrọ, àmọ́ àwọn tánu wọn ò tó.
Ẹ jẹ́ n sọ nǹkan fún yín.
Honourable Speaker, ẹ má sọ nǹkan kan fún mi.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Wọ́n pè nìkan ní Macbeth. Nínú ìwé ni, ẹ kàwé Macbeth.
Mo kàwé mo kà, mo kà, mo kà.
Ìgbà tí Macbeth Bẹ́ẹ̀ ni.
Tí wọ́n fa odidi igi túbà kan tó nípa.
Ìgbà tó fẹ́ pa Banquo, ṣé ń gbọ́, àwọn méjèèjì náà jọ ń bọ̀ lójú ogun táwọn àjẹ́ fi ní yóò di Thane of Cawdor, yóò di ọba, kó tó di pé ó fi ọ̀nà àkọ́rọ́ yìí ló fi pa Duncan tó fi di ọba. Ṣé rí ẹwọ́n ọmọ tó sọ wá pé àwọn murderers, àwọn Apààyàn kankan, ó pè wọ́n.
Apààyàn.
Ẹmọ tó sọ fún wọn, ó ní Banquo tẹ̀ ń wò yìí, òun ló bá yín dé ibi tí ẹ dé, òun ló sọ yín di olórí burúkú, ó ní ò jẹ́ kẹ́ ẹ rí jẹ, ó ní ò jẹ́ kẹ́ ẹ rí mu, ó ní ò jẹ́ kẹ́ ẹ rí jẹ, ó ní ò jẹ́ kẹ́ ẹ rí mu, ó ló bà yé àwọn ọmọ yín jẹ́, òun ló bà yé ilé yín jẹ́. Macbeth ló sọ bẹ́ẹ̀ fún the murderers o, the two murderers tó fẹ́ kán lọ pa Banquo. Ó ní àti àwọn Ó bẹ̀ wọ́n níṣẹ́ ni o.
Ó fẹ́ bẹ̀ wọ́n níṣẹ́.
Ó ní tí àwọn ṣe nísìn ni pé ẹ wà lọ pa Banquo, nítorí pé òun ló ibi tẹ́ ẹ dé lónìí, òun ló bá yín débẹ̀. Ẹ máa gbọ́ mi, làwọn iná bá gbà sórí bọ́n ti ní àbí bẹ́ẹ̀ kọ́ ni, bẹ́ẹ̀ náà ni àwọn tó ṣe literature ń gbọ́ mi ní ìsìn nísìn. So Banquo, Banquo, ọmọ Banquo àti Banquo náà fẹ́ papọ̀. Ẹ máa gbọ́ mi, báwọn murderers ti pa Banquo nìyẹn, tó yẹ pé ọmọ ẹ̀ escape.
Ọmọ bọ́.
Ọmọ bọ́. Macduff òun náà escape, ó bọ́. So òkú Banquo wá ń yọ Macbeth lẹ́nu, tó fi di pé ìgbẹ̀yìn gbẹ̀yìn ẹ̀ náà wọ́n gbógun tí òun náà kú ní. Ṣùgbọ́n tí mo fẹ́ sọ ni pé Macbeth wá ń wọnú àwọn èèyàn tí a mọ̀ pé lágbájá ló ba yé yín jẹ́, ṣàpẹ́tàbí ló ba yé yín jẹ́, ó instigate wọn. Kò sọ the nitty gritty of the major problem tí wọ́n nílùú fún wọn, kò sọ bóun ti fẹ́ fagídí bọ́ sínú ipò, kò sọ bóun ti pa ọba láti débẹ̀, kò sọ wà bàjẹ́ tó náà ti wù sẹ́yìn. Ọmọ gbọ́ mi, kò sọ o. So he's only trying to indoctrinate and brainwash the people. Ṣé àwọn èèyàn level tàdé, a ní láti shine eyes wa gan so that we be able to know àwọn tó ń tàn wá torí wọ́n fẹ́ gbapò àtàwọn tó jẹ́ nílùú ìtàn bá wa sòtọ́ ọ̀rọ̀ àti ipò tá a wáyé gangan. Ṣé rí the state where we are now, we need to understand it both in the three tiers of government, àti ọ̀dọ̀ federal government o, àti state level o, àti local government o. Ó gbọ́dọ̀ yé wa. Tí ò bá yé wa, we are in the problem. Ọ̀ gbọ́ mi?
Ó yé mi.
Tí ò bá yé wa, so tí ò bá dẹ̀ yé wa, n tó wù wọ́n, wọ́n fún wa jẹ. Àwọn àrò pé saint ni wọ́n. El-Rufai, wọn kò rí nǹkan tó fẹ́ ṣe, kò jẹ́ rí mínísítà jẹ ebi jẹ́ minister of the capital, Federal Capital Territory.
Ó sì di gómìnà ọdún 8.
Ó ti gómìnà ọdún 8.
Ní Kaduna.
Kí ló ṣe ń gbòdì gómìnà? Ìgbà yẹn ni insurgency pọ̀ jù Kaduna. Apààyàn pọ̀ gan. Ìgbà yẹn làwọn agbésùmọ̀mí pọ̀. Ìgbà bá agbésùmọ̀mí ti débẹ̀.
Àwọn Southern Kaduna, wọn ò lè gbàgbé ẹ̀.
Southern Kaduna, wọn ò lè gbàgbé ẹ̀.
wọn ò lè gbàgbé tó fojú wọn rí.
Àwọn iná náà jáde, ó sì fẹ́ jẹ́ mínísítà, wọ́n gbéwèé jáde pé ò lè jẹ́ o. Ìwà rẹ̀ rèé o.
Security report, security report ni.
Security report ni. Irú èèyàn bẹ́ẹ̀ ló jáde wá tó wá ń sọ fáwọn èèyàn pé ẹjẹ́ àgbàjọba lọ́wọ́ èèyàn kan èkì nínú ẹ Babachir Lawal, ẹni tó jẹ́ secretary to the federal government tó inflate owó koríko.
owó koríko tó fi Tó fi koríko.
Tó gbé wiri lọ nígbà yẹn o, kò yí ẹ. Àwọn ẹ̀ náà tó wá nìsín.
Àwọn Àtìkù náà.
Àtìkù náà, ẹ mọ̀ bọ́ọ̀ náà ti ṣe tó pé ńgbà ọ̀gá rẹ̀ wà ń bẹ̀ ẹ, okùn ara òrókùn ara òrò adìẹ ni tó tún jump lọ sí party míì nígbà tó wà gọ́ọ̀mẹ̀ntì.
Ọ̀gá ẹ̀ ní kó tó bá support Àtìkù náà ní dáríjì òun.
Ọbásanjọ́ kan sọ́gbà yẹn pàtíkù ẹ̀ṣẹ̀ ń tẹ́ ẹ lè gbẹ́kẹ̀lé, ó kẹ́tù yí ọ̀rọ̀ yẹn padà ní pé kò ń ṣe ń tẹ́ ẹ lè fọkàn tán. Àwọn iná ló jáde ní ìsìn tán sọ fún wa pé ẹ lágbájá kan ò dáa. Ṣẹ́rí, he who must come to equity must come with clean hands. Ọ̀gbọ́n mi?
Ó yé mi.
So ọmọ Nàìjíríà gbọ́dọ̀ shine face wọn lọ́wọ́ tá a wà yìí. N tá a sì sọ lónìí, á tó lónìí, Láti federal dé state dé local government.
Ẹ mọ̀ nǹkan tó dẹ̀ ń bà mí lẹ́rù bẹ́ẹ̀ ṣe ń ṣàlàyé lọ nípa El-Rufai, gbogbo àwọn tó dìde àtakò sí nígbà tó ṣe gómìnà ọdún 8 ní Kaduna, gbogbo wọn, wọ́n pòórá ní tí wọn ò rí wọn mọ́.
Ẹ wọ́n sọ lọ ni, kò ń ṣe wọ́n kàn sá lọ ni. Èmi ì lè gbé, èmi ì lè gbé.
Na Àtíkù tó Ẹni tó pàdé ẹ tí wọ́n ti fún sọ̀rọ̀ yìí, tÁtíkù àti El-Rufai sọ̀rọ̀, Amaechi ló pè pàdé o.
Èmi ì lè gbé.
Ṣèpá Amaechi náà rèé, ó náà rọ̀ wọ́n mú ìjọba yìí.
Ẹ kò dáa kí èèmọ̀ rọ̀ ọ́ mu àṣọwádà ni.
Wọ́n wá pè
Ebi ò dáa, gbogbo àwọn tó ti ń wojú wojú wojú.
Wọn wà relevant mọ́ ìjọba. Wọ́n wá kóra wọn jọ, wọ́n wá di pé àwọn ó dìde àtakò sẹ́ńtọ́ pọ́ǹpù táyà tó sì ń wà lọ. Ó sì ṣe wọ ọdún 2 ní ọdún 4 yìí o, àti some few days nínú ẹ̀. Ẹ wá wò nígbà tẹ́yìn wà, tẹ́ wà nínú agbára, tẹ́ wà nípò agbára.
Ẹgbẹ́ kí làwọn ṣe ló
Kí làwọn ṣe? Ipa kí wọ́n là náà, gbogbo àwọn ará Southern Kaduna tí El-Rufai ò fojú rẹ̀ wò wọ́n gbà wọn.
Àwọn yẹn ṣe àwọn yẹn orí kìíní wọ́n bá ẹni sí bí nǹkan bí ìrè bí nǹkan kan ní báyìí.
Ẹ wá wò wọ́n á wò pé sítorí pé o ò rí ministerial appointment gbà.
Kò dáa náà, kò dáa.
Kí ni tí ò fi dáa o?
Kò dáa, wọ́n wọ Wọ́n wọ ńlẹ̀, wọ́n wọ ńlẹ̀ tó yẹ governor tó jẹ́ minister federal capital tó wá fẹ́ jẹ́ ordinary minister kan táwọn àfún wọ́n wọ ńlẹ̀.
Ọlọ́run sáájé mọ́. Report lọ́wọ́ ńlẹ̀.
Wọ́n ba career ẹ̀ jẹ́.
Security report lọ́wọ́ ńlẹ̀.
In a senior crime, irú ẹ̀yẹn kò yẹ kó yọjú sóṣèlú mọ́. They have destroyed his political career.
Kò yẹ kó yọjú sí.
White paper yẹn gángan mi mọ tí yóò jẹ́ kí ìjọba gbé jáde báyìí. Irú time tó yẹ kí Tinubu gbé jáde rè.
Ah.
White paper tán kọ lórí ẹ̀ tó fi jẹ mínísítà rè.
Kì í ṣe pé mo kórìíra rẹ.
Kò ṣe pé Mi mo kórìíra ẹ̀ ń tán kọ́ bẹ̀rẹ̀ sẹ́ni mi ò lẹ́ẹ̀kan mọ̀ dọ́ bo nǹkan kan mọ̀ dọ́ bo kan mọ̀ ṣe bí ẹni pé kìnìún kan. Orú àwọn tó jí subsidy nísìn tó fi ní tó ń gba subsidy láìjẹ́ pọ́n gbépo wọlé, tó ń ṣe round tripping, orúkọ wọn kò tí ì jáde dìsìn. Ẹgbẹ́ ọkọ̀ wọn jáde kẹjá mọ́ àwọn tó pé àtàwọn tí ò pé Nàìjíríà ọ̀gbọ́.
Ó yé mi. Ṣé wọ́n gbé white paper jáde, ṣé kò ṣe èṣù lò ní padà kó mọ lọ́jà bí?
Ah, ah, bó ti yẹ kó rí nù o, bó ti yẹ kó rí nù o. Let's look at it one by one. Let's look at Tinubu's policy. Àwọn kan wo ló dá, àwọn kan wo ni ò dá ń bẹ̀? Over time, èmi máa ń support, máa ń try support Tinubu.
Constructively ni o.
Constructively ni o. Nígbà tó fẹ́, torí nígbà tó fẹ́ dìbò táwọn ẹni, ah, pastor support ẹ, mo wo gbọ́n tó fẹ́ jọ dì í. You see, out of the three devils tẹ́ bá rí, devil kan lẹ́ẹ̀mùnú ẹ̀ pé eléyìí sì better.
Ṣé èèyàn lè rank èṣù náà kí
Ẹ máa rank èṣù o. Èèyàn lè rank.
Èṣù burú jù lọ ọmọ lọ.
Èṣù burú jù level level èṣù o. Tó bá ní èṣù mẹ́ta báyìí, ó wà wo mẹ́tẹ̀ẹ̀ta pé ó dẹ̀ pé eléyìí Eléyìí sẹ́pẹ́rẹ́ ẹ, ìdààmú eléyìí kò lè pa wá ọ̀gbọ́n mi, torí pé ẹ ti mọ antecedent wọn, so you need to go for one.
Eléyìí sẹ́pẹ́rẹ́.
Àwọn kan tó present fún wa nìyẹn, so a ní láti wò pé okay, èwo ló sì better nu gbogbo wọn? Tá a bá fojú sùn pé wo ló better nu gbogbo wọn, what has he done for these 2 years? Àwọn bo ló ti ṣe eré, ibo ni ò ti ṣe eré? Ọ̀gbọ́n mi.
Mo ń gbọ́.
Àwọn àwò pé ok, àwọn policies ẹ̀, ṣó pé aráàlú àbí ò pé aráàlú? Etí ò pé aráàlú, kílé tí ò pé aráàlú? Ṣé hope wà pé yóò pé aráàlú later? Ìyẹn ni mo fi pé àwọn aráàlú ó gbọ́dọ̀ yé wọn, because wọ́n ti dorí àwọn aráàlú rú. Now, ọ̀rọ̀ subsidy jẹ́ n bẹ̀rẹ̀ báwọn àbí bó ló jẹ́ ọ̀rọ̀ subsidy nísìnyí.
Ẹ mọ̀ sọ̀rọ̀ yín lọ.
Ọ̀rọ̀ subsidy tó yọ, nígbà tó yọ subsidy, kí ni subsidy? Owó òfò ní subsidy.
Owó kílẹ̀ pé?
Owó òfò. Ìtumọ̀ tó owó òfò ní pé bí nísìnyí kí Òfò ní kí wọ́n gbé ọjà bọ́ fẹ́ tà ní ₦100 tó gbé wọlé, ìjọba wa wò pé ah, ₦70 ní kò tà ó, ṣe pé òfò ₦30 ti wà bẹ́ẹ̀.
Kí ló fi jófò?
Ìjọba wò pé owó òfò yẹn máa dá padà fún yín ní wọ́n dá ₦30 yẹn padà, owó òfò nìyẹn, wípé láti lè mọ̀ tà ní ₦70 on subsidy, ṣùgbọ́n àwọn péréte ló ń jẹ́ ńgbà náà.
Sówó tó fi ṣèrànlọ́wọ́ yẹ.
Ẹ owó òfò tí ó yẹ kán ṣe ló dá padà.
Àwọn tí wọ́n Ló dá padà yẹ.
Àwọn kan wá wà tán gbépo wọlé, wọn gbé kankan lọ́sìn gbowó fò. Àwọn kan wà ibi wọ́n ti gbépo, wọ́n gbé borí omi, wọ́n ti gbé padà, wọ́n gbowó fò. Àwọn péréte ni etí ọ̀jẹ̀ kí Nàìjíríà gbádùn ayé wọn.
Àwọn kan wà, owó òfò yẹn wọ́n inflated.
Wọ́n tún inflate ẹ̀ tó yẹ pé ó yẹ kán gba ₦30, wọ́n sọ di ₦80. So wọ́n ti jẹ Nàìjíríà run. Ọmọ gbọ́ mi, ní Tinubu àwọn pé ok, ẹ jẹ́ remove subsidy. Lóòótọ́ náà ta kò ń gbà kan ṣó ń gbọ́, ẹ jẹ́ remove subsidy, ká dá owó yẹn ká gbà lọ́wọ́ àwọn péréte, ká dá padà fáwọn aráàlú. Ọ̀gbọ́.
Ó yé mi.
Àwọn yẹn ni ẹ Tinubu yẹ subsidy, ọ̀pọ̀lọpọ̀ owó yẹn ti dá padà fáráàlú Tó bá béèrè pé bóun ti dá padà, wọ́n increase allocation fáwọn governor pé ẹ lọ tún àwọn yẹn ń ṣe. Ṣé Tinubu ní ó wá gbin ẹ̀gẹ́ bí àbí ní ó wá gbin èrè àbí ní ó wá gbin àgbàdo? Ọ̀gbọ́n mi?
Ó yé mi.
Àbọ̀ ní ó wá ṣe títì local government, títì àgbolé? Wọ́n dá owó yẹn padà, ó náà fi pé allocation ó fi pọ̀ sí. Ṣé ọ̀gbọ́n mi?
Ìgbà tí mo tẹ̀lé Ọ̀yọ́ State, láti 4 billion, ó sì jump to almost above 15 billion.
So wà á ti rí nìsín Wà á ti rí nìsín pé owó yẹn wọ́n mọ̀ fáwọn gómìnà pé láti dá padà faraàlú, wọ́n gbà lọ́wọ́ péréte.
Allocation, monthly allocation. Láti lè mú ìtura bá.
Láti mú tura báwọn aráàlú pé ó yá, through governor yín àtàwọn local government yín, pé àwọn local government ò sí mọ́ ọmọ gbọ́ mi, at least through àwọn governors ní pé àwọn governor kan dẹ̀ lóore, àwọn kan ò lóore. If you look at our state now, on a more serious note.
Sọ wá lápá lọ́yọ̀ State.
Ó lápá o, pálábálá.
Ẹ jẹ́ àmupọ̀tọ́ la o.
Ó lápá, ó lápá o.
Ẹ jẹ́ àmọ́.
Ó lápá o.
Ó lápá.
Ó lápá o. Ẹ jẹ́ n bèrè, ẹ jẹ́ n sọ
Mo fẹ́ mọ̀ náà ni, mo fẹ́
Tí ọba tó ní ká béèrè.
bíi márùn fún yín o. Tí ó bá tó lábẹ́rẹ́ o.
Ẹ jẹ́ mọ̀.
Ibi tó ti kọ́kọ́ lápá, number one, mi ti rí throughout the federation níbi tó ti fún àwọn èèyàn ní employment, both Ọ̀yọ́ State fún àwọn èèyàn ní employment láì fi kan ṣe gbè, láì jẹ́ pé bàbá kan ló mórúkọ èèyàn wá.
Bẹ́ẹ̀ni, on merit ni.
And many people just Wọ́n dẹ̀ gba wọ́n dẹ̀ many people are employed in Ọ̀yọ́ State, into the teaching staff, into the
Lórí merit ni. Mo gbà.
Health
health sector massively.
sector.
Ẹ mọ̀ túmọ̀ ẹ̀ ni wọ́n ti mú wealth, distribution of wealth, wọ́n ti mú ọrọ̀ báwọn family yẹn. Ọ̀pọ̀lọpọ̀ wọn ló ní àwọn tí wọ́n responsible tó ń bọ́ báyìí. Àwọn tó ń bọ́ tẹ́lẹ̀ ni wọ́n ń bọ́ yẹn nísìn. Àwọn tó pàwọ̀ bí wọ́n lákàkà tó ń struggle láti bọ́ wọ́n dẹni tó ń bọ́ yàn. You look at when you tẹ́ bá create a plan for over 10,000 people, ọdún ẹ̀ pójú bẹ́ẹ̀ lọ gan mi.
20 20 thousand
I'm not right. something thousand people. Do you know what that means? 20,000 people yẹn, close to 100,000 people olóṣùmọ́ wọn.
Tí wọ́n ń jẹ.
So wọ́n create wealth. Ara owó tán fún wọn tán lò fún wọn. Àwọn títì tí wọ́n ṣe yìí, àwọn èèyàn ní títì agboolé ò dáa. Ẹjọ́ ẹ lè bẹ̀rẹ̀ nínú títì agboolé o. Títì major roads láti bẹ̀rẹ̀ development o. Oní òfin yín ní access sí títì agboolé o. Mo gba Elékùrọ́, mo gba Ọ̀rànyàn, mo gba gbogbo agboolé kọjá, mo rí pé most of these roads have been done. Òun ló máa lead wa sí títì agboolé. Iṣẹ́ rí ìkọ̀ọ̀kan lèèyàn yọ ẹsẹ̀ lẹ́kù, even though local government were responsible fún àwọn títì yẹn kọ̀ọ̀kan, wọ́n yẹ pé local government dẹ̀ sí lọ títí Wọ́n wà lẹ́nà bí aláìsí náà ni wọ́n ṣe ti gẹ̀tẹ̀ Wọ́n wà lébi aláìsí náà ṣe mọ̀ ọ̀hẹ́s àwọn tabolé yẹn.
Wọ́n sí lé, wọ́n sí lé. Wá bójú àìsí. Má jẹ́ ń wà láyé gẹ́gẹ́ bí aláìsí Má jẹ́ ń wà láyé gẹ́gẹ́ bí aláìsí láyé.
láyé.
Fún mi lọ́mọ tí ó gbẹ̀yìn gbẹ̀yìn tẹ́ iṣẹ́.
So àwọn yẹn wà, they exist, but non-existence náà ni kàkàkún ṣé you understand? So major roads náà gbọ́dọ̀ kọ́kọ́ ṣe. Ẹ mọ́ kàn sọ pé wọ́n àṣẹ títí agboolé, wọ́n lè tètè ṣe the road to lead sí. For example, wo intertown, intercity roads náà from Ọ̀yọ́, Ìbàdàn to Ìjàyè, from Ìjàyè to Ìsẹ́yìn, from Ìsẹ́yìn to Ògbómọ̀ṣọ́. Títí tẹ gbé mi gbàjọ yẹn tá a lọ sí ní Ògbómọ̀ṣọ́, ẹ wo inú igbó tó ti la títì. So you are looking at road construction, infrastructural development in regards to road.
Àwọn èèyàn wá ń Àwọn èèyàn wá ń da yín lóhùn.
Excellent. Kí ló wí?
Wọ́n ní Tinubu náà ó demarket Jonathan.
Ẹja fi ọ̀rọ̀ jẹ́rìí ti Jonathan at that point in time was a weakling. A leader must be able to prove his point and put his feet down. A leader tó bá wà convinced pé tí mo fẹ́ ṣe rèé, he must be able to do it and tell people the reason why I want to do it is this. Àwọn yẹn sọ pé ẹ ibò náà takò. At that point in time, Jonathan must be able to put his feet down pé tí mo fẹ́ ṣe yìí is to the benefit of the people. Àwọn kan ja Nàìjíríà lólè, but he could not do it. He chickened out. Leadership is not about chickening out. It's about putting your feet down and doing what is right. It's about explaining yourself and sensitizing the people. Kẹ́ ẹ jẹ́ káwọn èèyàn mọ̀ pé n tó tọ́ tó tọ́ tí mo fẹ́ ṣe rèé. It's about being affirmative in certain decisions. Tẹ̀mí pọ́n máa pé aráàlú by carrying people along. Àwọn péréte làwọn tó dààmú Jonathan náà.
Ṣé ẹ mọ, ṣe é rántí pé pásítọ̀, tẹ́ ẹ bá gbàgbé, Káyọ̀dé Fáyẹmí sọ̀rọ̀ kan tẹ́rù bà mí. Ó nígbà táwọn dìde tako Jonathan, táwọn ní pé subsidy yíyọ pé ṣẹ̀ ní pé kò dáa, àwọn mọ̀ pé subsidy kọ́ ni wà ìṣòro, ṣùgbọ́n torí pé àwọn fẹ́ gba ìjọba lọ́wọ́ rẹ̀, àwọn sì fẹ́ káràlú rí gẹ́gẹ́ bí ẹni tí ò wú, ẹni tí ò mọ̀jọba ṣe. Later lọ wá ń jẹ́wọ́ pé àwọn campaign against ẹ̀ through subsidy yẹn because àwọn rí pé ibi tó weak sí kò mọ́ bá a ṣe ń dúró lórí ẹsẹ̀.
And that's what I said.
Wọ́n ní sókàn, wọ́n ní suddenly Tinubu is now sókàn wá Tinubu is now saint on so in Sokanwa story.
Ẹni ẹ get it wrong. We are talking constructively now. We are looking at issues in a pragmatic approach afranfun. So ẹni ẹ wrong. We are not saying Tinubu is a saint. We are saying, we are talking about issues at stake. Àwọn policies wo náà ṣe, how does it affect people? Àti ìdòrí a sì mú ẹja ẹmú kínní bọ̀là pò ẹ ti ń sọ̀rọ̀.
So but because nǹkan táwa ń sọ ni pé, ok, èmi náà support àwọn aráàlú tán sọ bẹ́ẹ̀ yẹn pé, ah, Tinubu is now a saint. Tó bá jẹ́ pé a máa ń ṣe báyìí bí, ṣùgbọ́n a kì í ṣe báyìí bí. Etí pásítọ̀ sọ lọ́wọ́ ni pé, ok, Tinubu ò da, poverty wà kankan, kí ló fa increment owó tí wọ́n ń fún àwọn state governors tí wọ́n ń gbà?
nínú àwọn governors.
Owó tí wọ́n ń fún state governors yẹn, ìtọ́fà ni pé nítorí subsidy tí wọ́n remove.
Ẹ lọ tọ́jú àwọn aráàlú yín, wọ́n gbà lọ́wọ́ àwọn péréte.
So owó tí wọ́n wá fún wọn yẹn, báwo ló ṣe wà, báwo ló ṣe
Lápá.
Affect nínú ayé àwọn èèyàn tó wà lára.
lára aráàlú sí? Kí kálukú kọ́kọ́ wo state ẹ̀. Àwa ń sọ bó ṣe lápá ní Ọ̀yọ́ State.
Ọ̀yọ́ State.
Now wọ́n wá ní ṣé nǹkan ọ̀rọ̀ Ọ̀yọ́ kan tí Tinubu ṣe náà nìyẹn ṣé?
No, àmọ́ àgbọ̀ lára owó subsidy tán dá padà, ó ní ọ̀rọ̀ student loan. Àwọn ẹni àwọn tí wọ́n ti kó jẹ ẹjọ́, ṣé Tinubu ló kó student loan jẹ?
Ẹ jẹ́ bá wọn.
Each of these universities, Àwọn institutions ni.
Àwọn institution ni. Yẹn ni àwọn ni.
You understand? EFCC is on their track. Àwọn ọ̀pọ̀lọpọ̀ tí ń sọ nǹkan tán fowó ṣe máa ti fọ́ student lówó. Let me tell you something about a country. You see, the reason why we have institutions is to help government láti fulfil policies and láti actualize policies wọn tán ṣe. Kí ló ta fi ní Ministry of Education lọ́yọ̀ State, ta ní Ministry of Agric lọ́yọ̀ State, ta ní ministry? Because these are institutions that will help to fulfil the agenda of the government. Àwọn institutions ẹ ló máa ló súnmọ́ aráàlú, tó yẹ pé àwọn ni wọ́n ṣe iṣẹ́ tó wà ní agbọ́nu, tó wà lábẹ́ ìgbọ́nu ipò tí wọ́n dì mú. Ìdí tá fúláwọn ministries yẹn, ta ni education take care gbogbo education tó bá fail Tó lọ jẹ pẹ̀lú education, àmọ̀ pé àwọn tó fail rèé, all the policies government, àwọn yẹn ló máa actualize ẹ̀.
Tó ní ṣe pẹ̀lú education.
Ministry of Justice, ẹ̀yin lẹ́rìí pé ìyà ọ̀jà àwọn aráàlú, pé aláìṣẹ̀ kò jìyà, ẹ̀rùn tó bá ṣẹ̀ ẹ̀ sì fìyà jẹ wọ́n, àwọn nǹkan tó bá tọ́ sáàlù, ẹ̀tọ́ aráàlú ẹ̀ gbà fún wọn. Ó ní Ministry of Justice ló wà fún. Ministry of Agric, yẹn ni pé ebi ò paráàlú, ìgbésẹ̀ wo lẹ̀ ń gbé bẹ́ẹ̀? So àwọn institutions yẹn náà gbé kalẹ̀ láti rẹ́pù ìjọba. Táwọn institutions yẹn bá fail, àwọn àbẹ̀rẹ̀ ọ̀wọ́ ẹ̀ tó yan institution yẹn, àwọn tó fi bẹ̀ tó fọlẹ́rán tí wò wọ́n.
tó fọwọ́ lẹ́rán tí wò A jẹ́ pé wọ́n jọ fail ni.
Àjẹpọ̀ jọ fail ni. Ìdí tá a fi ń wò nǹkan ọ̀kan ó nìyẹn.
Ṣé wàá fi pé ọ̀rọ̀ tá à ń sọ sáwọn state governors yìí, apá pín làwọn àti Tinubu jọ ń ṣe, torí pé ẹ ti gbé àwọn state government lọ sí state governors lọ sí ilé ẹjọ́.
Supreme Court.
Ilé ẹjọ́ ti ní kí local government máa function. Ní local government tó function, ẹ dẹ̀ tún sanwó yẹn fún àwọn state lọ. Níta ẹni wọ́n mú àwọn mú wá, kí ló yẹ kẹ́ ẹ fi sanction wọn? Ṣé owó yẹn ọmọ bọ́ sápò state lọ ni tí local government dẹ̀ ní function tí ò bá jẹ́ pé ẹjọ́ ń ṣiṣẹ́ pọ̀, bóyá torí second term, something like that?
Wọ́n pe kíkan ní Ah, ah, ẹ ṣe ni wọ́n pè é kan ní moratorium náà fún àwọn state governors around 3 months now náà fún wọn pé kan fi get fit wọn down. Wọn làwọn kan fi sáré ṣe àrùkù ṣáka, kí lórúkọ ẹ, election, local government election láwọn state wọn, jẹ́ pé wọ́n sáré ṣe gbùrùgbùrùgbùrùgbùrù, wọ́n torí pé ẹni tí ò bá ṣe normal local government election kí wọ́n ní executive chairman, wọn ní fún wọn ní owó yẹn tó bá tàkókò.
Kò lẹ́tọ̀ọ́ láti gbowó.
Kò lẹ́tọ̀ọ́ láti gbowó yẹn, but the point is ẹ máa gbọ́ Ó ti pé kọjá.
Ìgbà wo 3 months ó pè ó tà sọ ti pẹ́.
Conspiracy ni. It is the conspiracy of the state government against the local government. Conspiracy ni, conspiracy ẹ̀ dẹ̀ ni.
Conspiracy of the federal government with state government against local government.
Ṣé ní federal government náà ó ní level ìgbésẹ̀ tán lè gbé o, wọn gbọ́dọ̀ act beyond the constitution, even though illegality wà nùkà tí federal government náà ti ṣe. Tẹ́ bá wo ti Rivers nǹkan kan, wọn kọjá iye wọn. You understand? Àwọn kọjá iye wọn. Tẹ́ bá wo, ó ní step tán lè gbé. Ṣé rí federal government lọ́wọ́ tán wà yìí, àwọn kan wà, ẹ jẹ́ wò ná, they were in dilemma.
Why?
Wọ́n wà confused.
Kí ló dé?
Àwọn state government tí wọ́n lágbára burúkú burúkú.
Irú agbára wo?
Àwọn lágbára àbò.
Second term.
Second term. So àwọn kálukú ń fọgbọ́n ṣe tí wọ́n ṣe to the detriment of Nigerian citizens. Ṣé àwọn ìpọ̀rọ̀ local government náà ó yé àwọn state governor? Ṣé àwọn kò yé wọn? Tí federal bá ti ń control local government, ó ti bọ́ lọ́wọ́ wọn náà. Tọ́lẹ̀ ti bọ́ lọ́wọ́ wọn, wọn ní control kankan mọ́. Táwọn ẹ̀ ti ní control mọ́, wọn lè force ìbò. Táwọn ti lè force ìbò báyìí, federal government ní ó control gbogbo ẹ̀. Ó yá wọn náà.
So àwọn náà fẹ́ kó bọ́ sọ́wọ́ federal government pé kí chairman kan máa ṣe pé ẹjọ́ ẹjọ́ ẹ̀ lè sọ̀rọ̀ sí mi, because wọ́n ti ní fiscal control, sẹ́ńgbọ́n, monetary control ní local government ẹ̀, kí ló fẹ́ lọ bá state government fún? So it's independent.
Autonomous.
Ó wà autonomous, but not full autonomy na fún wọn, but at least it's autonomous. Ṣé you understand? So ó yé àwọn méjèèjì o, yóò yé federal o, ó yé ọmọ tó ń sunkún o, Ó yé ẹ̀ tó rẹ̀ o.
Ó yé state Ó yé ẹ̀ tó ń rẹ̀.
Ayam tiro ni o, Ògúngbè bẹ̀rẹ̀ ni o, ọ̀gbọ́n mi.
Ó yé mi.
Ọ̀rọ̀ yìí ju nǹkan táwọn yìí lọ. So àwọn méjèèjì, they are conscious of, wọ́n wà conscious gan wípé ìgbésẹ̀ tá a máa gbé yìí, bó láti lè dènà federal government, bó ni àwọn náà ti lè dènà wa, bó láti lè control everywhere. It's good kí local government autonomy, but mo sọ kínní kan, ṣe rí àwọn local government náà lọ fa àwọn state government náà fi wọnú wọn. Ẹ wò gbà táwọn teachers tí wọ́n gbowó local government, àwọn local government yóò gbowó for 15 months, I mean for 2 years. Are you getting it? So ó jẹ́ káwọn state governor kan ráyè gbòrí wọlé. Then àwọn local government kan, ẹ jẹ́ ká wò báyìí, wọ́n rich ju ara wọn lọ. Aláwọn local government tí ilẹ̀ wọn pọ̀, ẹ jẹ́ lu Ọ̀yọ́ State as an example, tí ilẹ̀ wọn pọ̀ gan, ṣé ń gbọ́, mass ilẹ̀ yẹn tó lè gba owó tó pọ̀, tí schools pọ̀ ń bẹ̀. Aláwọn tó yẹ pé ilẹ̀ wọn ò pọ̀, urban, tí schools pọ̀, owó tí wọ́n san pọ̀, allocation tán fún wọn kò gbé wọn. So àwọn gómìnà wa wò pé okay, báwo la ti lè ṣe? Wọ́n wá wò ó pé ẹ jẹ́ ká mú lára ilé, ká fi sẹ́lẹ̀, ká fi sẹ́lẹ̀, ká fi lè pín ere, ká láre. Olópọ̀lọpọ̀ state governor náà fi ń ṣe nǹkan tí wọ́n ń ṣe. So federal government yóò wá wò ó pé wọ́n bẹ̀rẹ̀ sí tún allocation yẹn wò pé àwọn wo ló ní responsibility ju àwọn wo lọ. Ẹ lè kàn fún wọn on fiat kẹ́ni equity lẹ gbọ́dọ̀ follow, not equality. If there is equity, ẹ máa fún wọn according to their needs, òun lẹ máa fún wọn. So state government and federal government, wọ́n mọ ní tó ń ṣe o.
State government, local government ní ọmọ tí ń ṣe.
Local government ní ọmọ tó ń ṣe o.
Ok, state government ní ó gba staff sí primary school, but local government ní ó máa san salary rẹ̀. Kí wọ́n ṣe báyìí, kán kúkú gbé gbogbo tó jẹ́ primary school àtowó wọn, kán kúkú gbé sí under state pàápàá àbí under federal government, kó kúrò l'under local government, kí ó jẹ́ pé owó tí bá ń bọ́ sí local government Yóò san salary staff ẹ̀, yóò dẹ̀ maintain local government ẹ̀, developmental projects inú ó máa fi ṣe.
Tó máa fi maintain. Developmental kìíní.
Is that not even better? Tó yẹ pọ̀rọ̀ teacher ni ò ní jẹ́ kí local government kó function. So teacher náà láti kó wọn sí under local government rí bákan, kó wọn sí under state àbí under federal, kí gbogbo wọn máa gbowó kó máa rhyme, so that kí local government máa aṣọ̀nà kéékèèké ni o, á ṣe.
Á tọ́jú àwọn aráàlú ni o.
Á tọ́jú àwọn aráàlú ni o lẹ́sẹ̀ kúkú o. Kí local government máa ṣe yẹn.
Development o, cottage industry o. Kì í ṣe pé toilet kẹlẹ́ mọ̀ kọ́kí o. Cottage industry wà bí gbogbo wà ń bẹ́ o. Kìí kan bó olè lásán ni o, tójú wọn tún dé yóò tún wọ́ lọ o.
Ah. Yes now, ṣé ò better bẹ́ẹ̀ ni? Because ọ̀rọ̀ Nàìjíríà yóò yé èèyàn gan. Ṣé ó jẹ́ pé torí pé mo fẹ́ tún bòdì nísìnyí, káwọn kan máa suffer kí n má lè ṣe needful? Tó bá tó wá ṣe pé aráàlú kan náà dájọ́ fún.
Ah, ah, ó ti lọ.
Wọ́n ti hàn lé mọ̀ láti Supreme Court dájọ́.
Wọ́n jẹ́ ìdájọ́ fáráàlú. Àrùkù santa ni wọ́n ṣe kú àkùàkùàkùà ní.
Wọ́n dájọ́ láti jọ Èkó nípa
Tí wọ́n gbé yàn lọ Friday tí wọ́n lọ jù sí.
Kò fi kí local government tó má function, aráàlú ni ó suffer ẹ̀.
Ó ní aráàlú ló sọ
súnmọ́ wájú. Ok, ààrí project kan tí wọ́n máa sọ pé local government kan ló ṣe é nìsín, state government ní ṣe gbogbo project.
1999 kan, 2003 yẹn ti last. 2003 yẹn ti.
Àti rírù yẹn mọ́.
Àti rírù yẹn mọ́.
TNM Media Academy.
TNM Media Academy is a federal government approved monotechnic that offers national diploma program in broadcast journalism with a focus on practical skills and industry standard. We have full-time and part-time modes. Apply for ND in broadcast journalism with 5 O-level credits in relevant subjects and 100 marks in this year UTME. Hurry up and do a change of institution if TNM was not your first choice in JAMB. Bákan náà, ìforúkọsílẹ̀ ti bẹ̀rẹ̀ fẹ́ni tó bá fẹ́ fi ẹ̀kọ́ kún ẹ̀bùn, upskilling, fọ́sẹ̀ 13 gbáko láti gbàwé ẹ̀rí certificate in broadcasting. Bẹ́ẹ̀ ṣe ń kọ́ ẹ̀kọ́ tán la ó lo àǹfààní orúkọ rere tá a ní láti jẹ́ kẹ́ ẹ ríṣẹ́. Get trained, get employed. ₦10,000 péré lówó fọ́ọ̀mù tí yóò sì wá sópin ní Friday, June 27. Ẹ máa bọ̀ wá sí first floor, Old Kingsway Building, opposite Radio Nigeria, Dùgbẹ̀, Ìbàdàn. Telephone 08122221749 or 08035267977. TNM, refining talent through innovative practical training.
2027 ó ti dé tán. Ẹ̀yin aráàlú, ẹ pè wọlé sí, ẹ má worry, ẹ jẹ́ àkọ́kọ́ ṣe léyìí náà. Ṣe rí, àwọn èèyàn máa ń rò pé eré ni nǹkan mi gbà mí, wọ́n mọ̀ pé òótọ́ ni. Yóò dẹ̀ ṣe yín bíi fíìmù o, yóò ṣe yín bíi fíìmù ńgbà tí wọ́n bá ń búra fún ẹni tí wọ́n búra fún ní 2027 o, gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Yóò ṣe yín bíi fíìmù. Jẹ́ àwọn tí ń ṣẹlẹ̀ ní Haúsá bẹ́ẹ̀ ni Yorùbá ọba tí mọ̀ ẹ wo tí ń ṣẹlẹ̀ ní Haúsá bá a ti ṣe fún Tinubu rè tó ìdarí Nàìjíríà, ẹ wò tí ó ṣẹlẹ̀ nísìn.
Sai Makinde, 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 Ina da kira? Sai Makinde, Sai Makinde, Leo. Sai Makinde, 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 Ina da kira? Sai Makinde, Sai Makinde, Leo.
Ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa lórí rédíò, ó lè mọ iye yín dáadáa. Tẹ́ ẹ bá rí àǹfààní láti bọ́ sórí Facebook wa, ẹ rí, àbí YouTube, ẹ rí wò dáadáa. Ẹ wá máa wò, ẹ kàn lè máa gbọ́ kẹ́ ẹ mọ̀ mọ́ tó ń ṣẹlẹ̀. Ilé ìlàjì ọmọ tí níyì. Ọ̀yà ọ̀yà, ẹ bá tó play.
Sai Makinde, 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 Ina da kira? Sai Makinde, Sai Makinde, Leo. Sai Makinde, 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 Ina da kira? Sai Makinde, Sai Makinde, Leo.
Mama elépo rodorodo, mama elépo rodorodo, mama elépo rodorodo, mama elépo rodorodo. Sẹ́wọ̀n pé tí wọ́n ń fọnù ẹ gbọ́, àwọn èèyàn gbọ́ ya.
Sai Makinde, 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 Ina da kira? Sai Makinde.
Ah, ṣe Mákindé no be Ṣèyí Mákindé.
Ṣé Mákindé?
I dey hear yes now.
Ṣé Mákindé?
It is Ṣé Mákindé or Ṣèyí Mákindé. Ṣé Mákindé náà sọ.
Àwọn kìíní ló ń sọ̀rọ̀ yẹn.
Chanting politics.
Àwọn Haúsá, àwọn Fúlàní.
Ẹnìkan ní eré ọmọdé.
Kò ń ṣe eré ọmọdé o, kò yé wọn ni o.
Rodorodo, mọ́mí eléko rodorodo. We all know this is political propaganda.
Ó dùn.
Some of those who sang Seyi Makinde didn't even know who Seyi Makinde is. If you remember, the Wike want to fight Makinde, okay, respect. Okay, if you remember, okay. Makinde for president by God's grace. Amen. Amen. Under which party? PDP.
Yeah.
Àbí APC?
Yeah, PDP tiẹ̀ ni.
Olè JPC gan.
No, kò sáyè. Wọ́n ti sọ fún Tinubu pé First
Anything can happen.
Ganduje ti sọ̀rọ̀.
Wọ́n ti sọ̀rọ̀.
So candidate àwọn nìyẹn.
Ṣé kò sí primary?
Kò sí, wọ́n máa ń ṣẹlẹ̀ everywhere ni.
Wọ́n try primary wò.
Kò tiẹ̀ sí, wọ́n tiẹ̀ gbẹ́ anybody láàyè. Ṣe rí issue ṣé Mákindé ni ẹ̀yà sọ̀rọ̀ lé lórí. Adìẹ níyì ńlé, ó níyì ń ta.
Kí anybody ọ̀sán tí ó sọ láàárọ̀ yìí.
Bẹ́ẹ̀ ni, adìẹ níyì ńlé, ó níyì ń ta. PDP láwọn ò ṣe coalition, káwọn ṣe coalition pẹ̀lú àwọn.
Ó ti kan Ọ̀yọ́ State.
And if you now look at the whole thing now, ṣe understand tí mo ń sọ? Ṣe Mákindé is still somebody, ṣe ń gbọ́, tó jẹ́ rallying point fún PDP governors for now.
Tí ń bí Wike nínú.
Ó ní have the capacity.
Tí ń bí Wike nínú.
He's still I mean being rallying point ẹni.
To occupy the apex position.
And Wike dẹ̀ wò pé opportunity ti sílẹ̀ fún Ṣèyí Mákindé because most of the PDP governors are now aligning with him.
Ló ṣe ń bínú. Ló ṣe sọ pé ó dà wọ́n.
Do you understand?
Ṣé kéèyàn ò fẹ́ dupò ńlá, kéèyàn náà fẹ́ soríire, ṣé ẹni ẹ betray ni?
Ẹ ṣe pé Wike will expect pé ṣe pé òun náà fẹ́ ṣe president tẹ́lẹ̀ tí gbogbo ẹ̀ fi dàrú, tó tún fẹ́ lọ fún vice president, tó fi mú Okowa. Okowa ló ti lọ sí APC nísìn. So with the relationship tó ní fi Mákindé, probably wọ́n expect pé kò yẹ kí Ṣèyí tiẹ̀ signify pé òun fẹ́ lọ.
Òun ṣe president.
But you see, these are an adult This is a two-term governor.
Ló fi ń pè ó fi ń pè betrayal.
Ṣe understand tí mo sọ? That has the wherewithal, the understanding tó ti tukọ̀ bá ti sọ pé Tinubu tukọ̀ Èkó, Tinubu náà, Ṣèyí náà tukọ̀ Ọ̀yọ́.
Ọ̀nà pé bá try ti tiẹ̀.
Gẹ́gẹ́ tẹ̀ so kò ṣe bá try anybody.
Ọ̀yọ́ State.
So I think Seyi Makinde should launch out in a very, very pragmatic and practical way, strong, decisive way, if he really wants to be anything, president.
Ètò èmi ò appreciate ìbí eléyìí ni pé ẹ wo àwọn ọmọ Haúsá bọ́n ṣe pọ̀ bí mi lẹ́yìn Ṣèyí Mákindé tán ṣe Ṣèyí Mákindé, níbo làwa wà?
Àwọn èèyàn wo tí Wọ́n pọ̀ bí omi o. I can see the àwọn tó ẹ máa ń fi lo omi.
Ẹ mọ̀ lómi o.
Ẹ wọ́n pọ̀ bí omi.
Ọ̀dà wọ́n pọ̀ bí ìpẹ́, wọ́n pọ̀ bí yanrìn.
They are Wọ́n àtọ̀ yanrìn. They are making a statement. Do you understand tí mo sọ ni? Wọ́n make a statement ni. Do you understand? Ẹ lè sọ pé wọ́n pọ̀ bí òkúta, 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 rock, rock, rock ṣètò wà ṣe. Àwọn tó wà bẹ́ẹ̀ yẹn o, gbogbo wọn tó wà bẹ́ẹ̀, wọn àwọn 500.
Wọ́n capture wọn tán ni o.
No, camera capture wọn. And àti ẹ̀ pé state náà dẹ̀ lọ́nà ni. In politics, a máa ń ṣàwọn èrò jọ ni. Do you understand?
Wọn sọ àwọn eléyìí jọ àwọn business o.
Ẹ rí i pé chorus wọn ṣé Mákindé tán kígbe, ó wà solo. Ṣe understand? It was not a voice to chorus. Ṣe understand? It's not chorus. Àmọ́ gbogbo kìíní now, it's not chorus, it's solo.
Sábà lè pèsè.
So understand?
Ẹ má sọ̀rọ̀ lọ́bẹ̀, ẹ má sọ̀rọ̀ lọ́bẹ̀ pé wọ́n qualify.
That's why. So sọ̀rọ̀ ẹ fẹ́ kí n ṣe gbogbo analysis yẹn.
Ẹ fẹ́ gbogbo ẹ̀.
Ẹ fẹ́ wẹ̀, but Ṣèyí Mákindé has what it takes, but ẹ mọ problem tí wọ́n ní. Wọ́n ní àwọn tó lóye, tó lámìlaka in political communication. He is not yet able to convince the people here, even if he has not spoken. Ṣé ń gbọ́? Àmọ́ wọ́n lè ṣe Nàìjíríà ń pè ọ́ náà tálẹ̀ tí máa yí kiri, tẹ́ tí máa ṣe everything tẹ́ pé A ti máa ró dán inú ilé yìí, a ti ró dán pa.
Nínú ilé. Òun náà ti bolẹ̀, òun náà.
Àwọn àti bolẹ̀ pé Nàìjíríà ń pè ọ́, Nàìjíríà ń pè ọ́, àwọn yẹn ti mọ̀. You don't understand what I'm saying? Platforms àti wọ everything àti wà níbí nìsín ní ìta ti máa kún fún wọn.
Ẹ mọ.
Ọ̀yọ́ State àti kún, South West àti kún, Ọ̀ṣun àti kún, Èkìtì àti kún.
Bẹ́ẹ̀ni, àti Oǹdó àti kún.
Ṣèyí Mákindé, ọ̀gá ló ní kí wọ́n calm down.
No, àwọn ni wọ́n calm down. Àwọn tí wọ́n set in motion ò ní calm down. Do you understand? Àwọn ọmọ ní calm down, calm down yẹn, ẹnu ló jẹ́ in politics. Ẹnu calm down, ẹnu ní calm down. Àwọn ọ̀gá ò ní gbà fún wọn pé calm down, because you have set people that will communicate well. Irú achievement wọn gbogbo tán ṣe, every other thing, àwọn ibi tí wọ́n ti kù díẹ̀ káàtó, wọ́n jẹ́ káwọn yẹn explain to the people pé ìdí tí mo fi ṣe báyìí. Wọ́n sọ ìdí tí wọ́n fi ṣe àwọn nǹkan tó ń ṣe ń gbà lórí local government kankan. Wọ́n sọ àwọn ìdí yẹn, wọ́n jẹ́ convince àwọn yẹn, so wọn kò ní sí minuses bí nǹkan tó ń ṣe fún El-Rufai. So that is what I expect. He needs to garner people now. He needs to look at àwọn ló lè vanguard tán lè ṣáájú, tán lè bá àwọn èèyàn sọ̀rọ̀, tán lè jẹ́ kán mọ nǹkan tí gọ́ọ̀mẹ̀ntì ṣe. Who is Ṣèyí Mákindé himself? Who is he?
I mean, I don't want to disagree with you on this point, sir. Please. And mo dẹ̀ mọ̀ pé argument mi ó máa take stand. Fún kí n tó sọ gan.
Kí ni argument yìí?
Bẹ́ẹ̀ ṣe bí mi gan mi láìpẹ́.
Argument mi ni pé àwọn èèyàn, àwọn aláìmoore pọ̀ nù ayé.
Aláìmoore pọ̀.
Ṣèyí Mákindé gan kọ́ ló yẹ kó jáde báyìí. Àwọn èèyàn tó ń benefit lára Ṣèyí Mákindé, tó ń ká wa lára pé kò sí third term, pé tí third term bá wà ní, ó yẹ kí Ṣèyí Mákindé ṣe third term, tó ń dùn yẹn bẹ́ẹ̀. Àwa yẹn gan ní Ọ̀yọ́ State, àwa ló yẹ ká mobilize fún South West.
Ẹ jọ̀ọ́, kò ń ṣàwọn èèyàn o.
Àwa.
Àwa, ẹ máa gbọ́, àwa wọn tí àwọn kan ò tí ṣe rí. He has not chosen the right set of people
But Àwọn tó ń jọ ṣèjọba tá à ń ṣe campaign tó fi wọlé àkọ́kọ́.
to be the vanguard. Betrayal Ọ̀pọ̀lọpọ̀ tó ànújọ tó kálukú fẹ́ jẹ ni ẹmọ tó ń sọ lẹ́yìn.
Àwọn tó wọlé tó ń jọ ṣèjọba sáà kejì.
Àwọn tó ń sọ lẹ́yìn Mo mọ àwọn tó mo mọ governor tó yẹ pé ní commissioners tó yẹ pé ọ̀tọ̀ ní táwọn commissioners ẹ̀ ń sọ lẹ́yìn. Ìtọ́bàdẹ̀ sọ lẹ́yìn yẹn ló resonate.
State wo ni?
Ọ mo jẹ́ ń sọ̀rọ̀.
Ẹ má sọ.
Tó yẹ pé nǹkan tó ń sọ lẹ́yìn ló resonate. Ok, àwọn local government chairman kan tí wọ́n bá yí governor jẹ lẹ́yìn.
Ti state yìí.
What they tell the people in their local government is not palatable at all. Wọ́n dẹ̀ máa rí governor wọn mọ́ wọn ní ayé ńgbà tí yín o alọ́lá jùlọ, and they say something different. Kò ń ṣe state yìí mò ń sọ, ẹ ti ń sọ pé state.
Local government kọ́ ló sànù yín ni. Ẹ ti sọ pé state ní lẹ́ẹ̀kan.
No, ti ọ̀tọ̀ ni ètò à ń sọ lórí ti state.
Ẹ dá Dákọ̀ state ibẹ̀.
Kí ló dákọ̀ state? Oníkóńkó ni.
Ọ̀ṣun lóníkókó wà. Ọ̀ṣun lóníkókó.
Honestly, it's good pé àwọn yẹn kì í ṣe Mákindé, ṣe Mákindé.
Perspectives tèmi ni pé kí ló dé táwa gangan òró sọ mọ́ Governor Ṣèyí Mákindé láti bí káriwo yẹn ti pọ̀ ń bí kí wọ́n máa rí wípé.
Ẹni tá a fi rán ò lè jíṣẹ́ o. Ẹni tá a bá fi rán ní jíṣẹ́ o.
Ó wá dìgbà wo?
Ẹ ah, it's left for ẹni tó fẹ́ ṣe.
Só dìgbà tí Ṣèyí Mákindé fúnra rẹ̀ bá wá sọ fún wọn?
No, ẹni tá a fi rán ò lè jíṣẹ́ o.
Ṣé Ṣèyí Mákindé lọ sọ fún àwọn tibẹ̀ yẹn?
Ìṣẹ́rí tá a bá kàn sọ, it must be strategic. Gbogbo ẹ̀kọ́ ló lè gbẹnu sọ̀rọ̀ fún yín. Àwọn míì àlọ́ gbẹnu sọ̀rọ̀ wọn bàǹkẹ́ jẹ́ ni question kékeré tó wá béèrè báyìí, wọ́n dàbàrú ẹ̀ ni.
Àní wọ́n mọ̀ sọ̀ kẹ́tẹ̀ kóra wọn jọ kí wọn náà pọ̀ bẹ́ẹ̀ yẹn.
Ọ̀rọ̀ náà wọ́n kóra wọn jọ.
Kí wọ́n máa kọrin.
Ṣé fèrè wọ́n fi kọ́ àjọ fèrè?
Kí wọ́n máa kọrin.
Ṣe fèrè wọ́n fi
Fèrè kọ́ náà fún ẹ bẹ́ẹ̀ o. Ṣé ẹni tẹ́ sọ?
Ẹ, kí mo
Àbí hùn náà lè fẹ́ sọ?
Ọ̀rọ̀ gidi lẹ sọ pé inú líle yẹ kó ti kọ́kọ́ máa ró wọ̀sọ̀wọ̀sọ̀, inú ní òsì ró wọ̀sọ̀wọ̀sọ̀, ṣùgbọ́n bí inú náà àti ìwà ró wọ̀sọ̀, pásọ̀ ti sọ̀rọ̀ tí wọ́n ò ní sọ tán pé ọ̀rọ̀ náà wọ́n sọ, ṣùgbọ́n èmi nígbàgbọ́ pé governor ní capacity láti occupy the apex position in the country now. Ibi tí wọ́n wá ń pariwo, táwọn náà ń pariwo solo, tí wọ́n bá sọ pé ní solo pé wọn ò kó rọ́ọ̀sì tó ọ̀rọ̀ wọn fi lé wọn lẹ́nu ni. Ebi ò sì dé wọ́n sọ pé bí àwọn àyà wọn ni.
Ẹ lè sọ pé hire kò sí group tó yóò kí hire, either by voice, word of mouth, either by voice note, either by any other thing. Wọ́n máa hire. Ẹ bá fẹ́ kó yẹn jọ náà, ẹ hire náà ni, ẹ kóra wọn jọ náà ni. So there are ways. If I can hire people to make a statement, why not? In politics lẹ́sọ̀ yìí náà, gbogbo àwọn tó kúrò ní tó ládùúgbò yín gbà kan tán ní kẹ́ bá ń ṣàwọn aládùúgbò yín jọ, kẹ́ bá ń ṣàjọ kẹ́ fún wọn tí wọ́n hire wọn tán gbé bọ́ọ̀sì bíi 12 tán káàkiri kiri. You have to gather people. The essence of more politician tó léèyàn lẹ́yìn tẹ́ bá mọ.
Tí máa yà wọ́n sọ kò wọnú o, tí mo háwó fún wọn pé okòwò wọn wá sí lọ́dọ̀ mi.
Ẹjọ́ kí n politics Nàìjíríà.
Okò.
Okòwò ní now.
Somebody said he doesn't like what you are saying.
You may not like it, but I'm saying the truth.
I mean, I don't like it too.
Ah, I'm saying the truth. The truth. People don't like the truth. Ọmọ aráyè òfò tọ́.
I like what you are saying, but what you are saying is giving me stomach.
Stomach. Ẹ wo, kíkérò jọ owó ni, by hire or by anything. Ó máa make they can make a statement àbádẹ́rò lẹ́yìn ẹ̀. A bá jẹ́ fake èrò.
Kí ni ń bí inú wọ́n sà pé ẹ open line, ẹ open line. Tá a bá open line tẹ́ ẹ lè pè wọlé ńkọ́? Tán kan bá ti bọ́ wájú yín ńkọ́? Ẹ jẹ́ ten Seyi Makinde is doing well because I love his policy.
Tí wọ́n ta ní nǹkan bí àwọn ọ̀nà. His policy.
If you remember when the problem at PDP occur, the federal, ẹ bá ń ka wọ́n sà sọ pé ó ṣe dáadáa. Wọ́n ní if Makinde is willing to do four term, 4 years.
Ẹ jọ Tó ń bá fún yàn one year sí òtò ní federal.
Ah,
Four term ti dá, 4 years ti dá, one term.
4 years ti dá, ó ti dá.
Let him do one term, later yóò tó padà wá, wọ́n ní kó ṣe four term yòókù. Ẹ bá sọ fún Jonathan kó ṣe four term kejì.
Ẹ jẹ́ wọn tiẹ̀ parí, ẹ jẹ́ kí Ṣèyí Mákindé parí second term.
Ó ti parí eléyìí láyọ̀ àtàlàfíà.
No, ti bàbá.
Ti bàbá wo?
Ṣebí South náà ló kàn, kí bàbá jẹ́ kí Ṣèyí.
Táwọn èèyàn bá láwọn ò mú bàbá tẹ́lẹ̀ gbèsè Mákindé rẹ̀, South náà ni àti ìlú sí.
Ní tá à ń sọ náà nìyẹn.
Èwo ní Àtìkù tó yọjú?
Kí Ṣèyí Ẹ jẹ́ Ṣèyí Mákindé come.
Àtìkù is an aberration. So I mean, if we can have somebody else.
That means our people here, we are not proactive. We are too resilient. We are not Too docile.
Too docile.
We are too docile. Yeah, give me that
Anyway, wọn ti fọwọ́n ẹ̀ ní kíní ni.
one. Àwa la jáde.
No, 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 ẹ lè bẹ̀rẹ̀ lórí ẹlẹ́yìn olórí.
Olórí Olórí said is capable.
Ẹ lè fọrí. Ẹ lè fọrí.
Olórí said is capable. Olórí said is capable.
Olórí náà ní capacity yẹn ni na.
Olórí said he has capacity.
I have capacity does not mean I want to be.
Nígbà tó ti ní capacity, let's put him there. Ẹ tó ní capacity la fẹ́. We can start from here this morning.
Èwo la
If you know you love Seyi Makinde, bring yourself together. Seyi Makinde for president.
Ẹ dúró, kílẹ̀ aka gidi borí ẹ̀rọ lọ́ta sí báyìí.
Ó ń dùn mí ni now.
Ẹ aka gidi bo.
We can start now if you know you love Seyi Makinde.
Ó yá, ẹ gbé mi síwájú kí n bá start.
Yes now.
Ẹ fi mi ṣe spokesperson.
No, honourable speaker, honestly, it might be now, it might not be now, But let's start now.
Now.
Tá a bá bẹ̀rẹ̀ sí wọ́n á mọ̀ pa ti bẹ̀rẹ̀. Ẹ imagine pẹ̀lú tí Ṣèyí Mákindé ṣe lọ́yọ̀ State, kó jẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Let's be factual. Kó wá sí ban fún Nàìjíríà. Ẹ já lọ gba coronavirus. Ṣé ẹ mọ̀ pé gbogbo orílẹ̀-èdè Nàìjíríà ló padà ń kọ́ sí ní tí Ṣèyí Mákindé ṣe lọ́yọ̀ State?
Yes.
And so many other things. Ẹ dẹ̀ mọ̀ pé pace setter lọ́yọ̀ State. Níta bá dẹ̀ bẹ̀rẹ̀ lọ́yọ̀ State, kárí Nàìjíríà.
Nígbà EndSARS náà
Ẹ wo gba EndSARS, ẹ wo street credibility. Look at what Ṣèyí Mákindé is doing with a lot of things tá a lè máa sọ.
He has a pragmatic approach to governance.
Yes, let's have him. But with àwọn Haúsá ń pariwo, àwa dákẹ́.
Dúkùrú pọ̀ bí.
Ah, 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 ok, ní táwọn sọ sí ni pé Ṣèyí Mákindé ò wọ́tẹ̀, Ṣèyí Mákindé kéré, Ṣèyí Mákindé ṣe kíní kan.
Dúkùrú pọ̀ bí ara ilé ẹni, ara ilé ẹni lọ̀tá ẹni.
Àtíkù Àtíkù dẹ̀ jáde. Ok, bátìkù ṣe jáde tí ń jáde tí ń jáde north yẹn, tó bá ṣe bí gan, wọ́n ti bá yóò tàn jẹ́. Northerners wọ́n dẹ̀ ń tẹ̀lé.
Àwọn mélòó ló tẹ̀lé báyìí?
Today, baba, ẹ bọ́ lẹ́ ń bẹ́ o. Àwọn tó wà ní presidency, àwọn gan strategize láti just make sure pé àwọn ò jẹ́ kí PDP ò rójú débi pé wọ́n fa Àtìkú lẹ̀, débi pé wọ́n máa threaten àwọn. Yes now, yóò wọlé kọ̀ wọlé. Ok, àwọn ọlọ́tẹ̀lé ètò àdìlọ́njò nìkan sọ yẹ ká Àtìkú òsèpò kejì gan ni ètò àdìlọ́ tá a tẹ̀ dìtẹ́ yìí.
John 3.
Ṣé kó sepò kejì ni? Tó bá ṣe ilẹ̀ Yorùbá, wọn ní jó sepò kejì. Àwọn aláfẹnufà lásọya. Ẹ máa wo táwọn Yorùbá ọmọ sọ nísìn, ẹ já sí ojú òpó, wọ́n mọ̀ fẹnu gbọ́n sí.
Gbàtẹ́ tí wọ́n sọ báwọn wà ní sọ.
Wọ́n bẹ́ẹ̀ táwọn ọmọ sọ lójú mi náà sọ ṣáájú o.
Wọ́n ní sọ, wọ́n ní
Wọ́n sọ.
Ọ̀dà ìsọ̀rọ̀ ọ̀nù yín wa yóò ní mú sí o, ní mú ní mórísà o. Ó ẹ̀mí ìdẹ bú àwọn aráàlú gan tí wọ́n bá ń sọ̀rọ̀ tó kù díẹ̀ káàtó ń parẹ́. What of àwọn tí wọ́n bá Ṣèyí Mákindé jẹ, tí wọ́n bá mú tó yẹ pé bọ́ bá dà rẹ náà tún jọ ń la Àbújá ni? Ẹ̀yin náà wàá lè pẹ́ bí Ṣèyí Mákindé ọmọ sí gan kẹ́ ẹ kó àwọn èèyàn jọ bẹ́ẹ̀ yóò bá lè mọ̀ fọn mọ́mọ́ elépo ròdòròdò kẹ́yìn ọmọ fọn fèrè míì. No, ariwo láti wà ń bí náà náà. Mi ò mọ bó ṣe rí lára tèmi o. Wọ́n ní well done, wọ́n ní mo sọ dáadáa. Ẹ sí ojú òpó ẹ̀rọ. Ẹ kú ìgbádùn ètò yìí. Àkókò ti tó fáráàlú láti dá sétò torí òun aráàlú làgídìgbò. Ṣùgbọ́n ẹ má gbàgbé o, ẹ jẹ́ á gbọ́rọ̀ wa kalẹ̀ nílànà tí ò ní ṣàkóbá fún iléeṣẹ́ rédíò Àgídìgbò. Ok, ìyàwó ládé. Hello.
Hello, sir.
Ẹ káàárọ̀ sir.
Alhaji mo máa kí n dáadáa, ẹ kú ṣẹ́ẹ̀dù o.
Yes sir.
Ó kọ̀ mí ní Saheed Àtàwọn kan.
Àtàkankan. Ẹ ra sà.
Mo kí àwọn ikọ̀ yín náà, pásítọ̀, mo kí yín o.
Ẹ káàárọ̀ sà.
Ọ̀gá wa ń kọ̀ kọ́rọ̀ iṣẹ́ mi.
Ah, ó lọ church ni. Onímọ̀ àga lónìí, first Sunday of the month.
Ẹ̀jẹ̀ tó kò ní bàjẹ́. Ẹ lórí nǹkan tí ẹni ká sọ̀rọ̀ ń pẹ̀. Lótìtọ́, irú ọ̀gá wa Ṣèyí Mákindé, wọ́n ká tó tá a bá ní ká wò nípa ti wípé bóyá bó ṣe ń lọ ní Ọ̀yọ́ State báyìí. Nǹkan tá a kàn ń wò tó fi dàbí ìgbà yẹn pé tó bá gbé ẹwà ní bàbá ń sọ ni pé ìjẹ́ orúkọ yẹn ṣó ti tàn kiri títí dé pàápàá ní òkè ọya yẹn. Ilé ìbáṣe wá báyìí sí, ó jẹ́ ká mọ̀ wípé bóyá àwọn afẹ́tò pàdé yẹn. Ṣùgbọ́n nǹkan tó kàn lè jẹ́ kínní ibẹ̀ ni pé ẹgbẹ́ PDP gangan tó bá lè gbìyànjú láti rí pé bóyá kan fa rí pé bóyá gọ́vnà wálẹ̀, kódà kò bá tiẹ̀ já sí pé bóyá lápàlẹ̀ Yíbò tó ní ojú tèmi fi ń wo PDP máa rí wọn mú. Ṣùgbọ́n tó bá jẹ́ apá bíi òkè ọya ni wọ́n tún wá sọ pé kinní, kò sí àmì àmì lórí ìyẹn o. Tó o ju gbogbo ẹ̀ lọ, àdúrà gbàdúrà o, torí oríire náà ló jẹ́ fún wa lọ́yọ̀ọ́ State o, kí ọ̀gá wa Ṣèyí Mákindé ọlọ́run máa gbé wọn dé ipò ẹ̀kọ́ ètò.
Yes, sir. Hello. Hello, ẹ ti wà ń bẹ̀ o.
Ẹ̀lú, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, sir.
Ẹ kú ètò mẹ́rin.
Yes, sir.
Mo kí àlejò, mo kí pásítọ̀ àti kọ́mẹ́dọ̀ ọmọ nínú mẹ́.
Yes, sir.
Ẹ jọ, ọ̀rọ̀ tí gómìnà Ṣèyí Mákindé ni mo fẹ́ dá sí.
Yes, sir.
Ẹ tẹ́ bá mo mọ̀ pé ẹ̀yin táwọn abẹ́ aláàjì, pásítọ̀ àti kọ́mẹ́dì, ẹ mọ̀ nípa history Nàìjíríà dáadáa. Mo fẹ́ béèrè lọ́wọ́ yín, ṣé ẹ ríyàn tó lo ọdún 2 tó ní ambition tó lè di Nàìjíríà president rí ní history Nàìjíríà? Tẹ́ bá wo President Ọbásanjọ́, wọ́n mú wọn wá látẹ̀wọ̀n ni, gbogbo àwọn northerners dẹ́ support wọn. Tí ẹ lọ́rọ̀ tí mo fẹ́ sọ láàárọ̀ Aláàjì, ẹ lọ kọ́ sílẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ wà ń bẹ̀ yẹn, ẹ record ẹ̀ sílẹ̀ ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí. Ṣé ẹ rí, tẹ́ bá wo Abiola, 1979, pastor Alhaji, gbogbo 1978, 79 l'Abiola ti lóun fẹ́ yí president Nàìjíríà. Tọ́ni presidency is not for sale, káwọn Haúsá sọ fún ní NPN nígbà yẹn, kó tó wá di 1993 tó lóun fẹ́ kó bọ́ sí díẹ̀. Ṣé ẹ rí nǹkan táwọn Haúsá fẹ́ ṣe? Ẹ wọ àwọn èèyàn tó wà ń bẹ̀ yẹn, tó wà ń bẹ̀ yẹn ò tó 200 ní fídíò tẹ́ ṣe wá ń sìn. You understand? Divide and rule ni àwọn Haúsá fẹ́ ṣe. Ṣé ẹ rí mi personally, tọ́lọ́run bá fún mi lágbára lónìí, kò sí èèyàn lọ́mọ Yorùbá lónìí tó wà ní politics tó yanjú tó Governor Ṣèyí Mákindé láti jẹ́ Nàìjíríà president. Tá a bá yọ Tinubu tó wà ń bẹ̀ kúrò, tá a bá ní ká wò láwọn governor nílẹ̀ Yorùbá lónìí. But politics ò ní nǹkan ṣe pẹ̀lú emotion àbí nǹkan téèyàn fẹ́ ń gbà mí. Kí ẹ̀mí kan tí mi game tí mò ń rí, game tí mi rí, tí mo dẹ̀ pé Governor Ṣèyí Mákindé smart gan. Game tí mò ń rí, wọ́n fẹ́ divide ìbò ilẹ̀ Yorùbá tó dà Àtìkú àlè di president Nàìjíríà ni. Wọ́n ti gómìnà Ṣèyí bá jáde, Àtìkù máa lọ jáde lọ́ndà platform mi ni. Dámì pé ìbò Tinubu àti àwọn àti gómìnà Ṣèyí Mákindé jọ máa pín ìbò yẹn. Ẹlẹ́ẹ̀kejì, ká tẹ̀ wá ní gómìnà Ṣèyí Mákindé wá jáde lónìí. Ẹ jẹ́ Nàìjíríà a máa ń dìbò towards ethnic and religion. Gómìnà Ṣèyí Mákindé is a Christian. Kan tó dìdí pé àwọn èèyàn máa wọ́n máa wà sẹ́lẹ̀bù fáwọn èèyàn ní north. Tinubu ti bẹ̀rẹ̀ sí campaign ní north láti 2008 kó tó wá wọlé ní 2023. Ṣẹ́rí Nàìjíríà election ó kọjá pé ẹ mo wà lọ́yọ̀ State, gómìnà Ṣèyí Mákindé ṣe dáadáa lọ́yọ̀ State gan náà, but Nàìjíríà presidency kò nǹkan tí wọ́n lè ṣe láàrin 2 years ni pé wọ́n fẹ́ divide ìbò South West. Mo lè mọ̀ pé wọ́n ìmọ̀ náà máa mọ̀ pé wọ́n kàn fẹ́ bíi trap ní kíní ẹ̀ ṣe jẹ́. Ẹ wọ́n àwọn tó wà bẹ́ẹ̀ lónìí, àwọn ọlọ́pàá tó tiẹ̀ tún lé wọn sẹ́yìn, wọn jẹ́ kán débi tán fẹ́ dé, wọ́n tún lé wọn sẹ́yìn. Èèyàn mélòó ló wà bẹ́ẹ̀? Yẹ mọ̀ tí gómìnà Ṣèyí Mákindé bá dé dìbò lónìí, tó máa láwọn fẹ́ ṣe lónìí, Ọ̀yọ́ State ló máa suffer, cause next last 2 years tán máa fi ṣèjọba, ìlú ò ní gbádùn wọn mọ́. Election election náà máa ṣe. Nǹkan tí Wike náà dẹ̀ fi rí nìyẹn pé ah, tí PDP bá fẹ́ ní sílẹ̀, tí Tinubu bá ti lose, òun náà ní influence ní Nàìjíríà mọ́ nìyẹn. You understand? Because Tinubu máa lose tí Ṣèyí Mákindé, gómìnà Ṣèyí Mákindé tó máa contest. Ṣe rí, politics òun ṣe nǹkan tá a fẹ́ ń gbà míì pé òkè gómìnà Ṣèyí Mákindé and tọ́dẹ̀ sọ pé wọ́n ní capacity. Gómìnà Ṣèyí Mákindé, with all due respect, intellectually wọ́n ní capacity, But àwọn nǹkan wípé láti di Nigeria president, àwọn capacity míì wà tó jẹ́ pé ó máa take years láti build ẹ̀. Àǹfààní tó bọ̀.
Thank you. Hello.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sir.
Alhaji.
Yes sir.
Láti Manchester ní Adétúnjì Kamal láti Manchester.
Yes sir.
Mo kí àwọn pásítọ̀ àti Comrade Ọmọlúlu. Pásítọ̀, ẹ káàárọ̀ pásítọ̀. Pásítọ̀, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ, ọ̀rọ̀ bàbá president ni mo fẹ́ sọ. Tẹ́ rí ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ governance, inú mi dùn pé ẹ ti pé ní ìrí dáadáa. Inú mi máa ń dùn pé ẹ ti máa ń gbọ́ voice yín gan, torí mo rí pé ẹ ti gbé ìwé analysis tẹ̀lé máa ń rí. Ṣé rí politicians Nigeria, they are all armed robbers, olè ni wọ́n. And the party party government, gbogbo ọ̀rọ̀ tẹ̀ ń sọ lẹ́ẹ̀kan lórí ọ̀rọ̀ local government kìíní kan, governors they wọ́n fi ṣe game àti president, they are just playing game. They are using Nigeria to play game. They know everything. Gbogbo ọ̀rọ̀ tọ̀rọ̀ máa lọ lórí ọ̀rọ̀ local government, torí pé kó má bàa fi lose local government, kó má bàa fi lose presidential elections tó ń bọ̀ lọ́ fi ṣe gbogbo nǹkan tó ń ṣe yẹn pé ẹ̀ẹ̀kan ọ̀kan l'autonomy wọn pass autonomy wọn sí kankan. They know everything. Both of them know what is going on. Àdẹ́sẹ́rí ọ̀rọ̀ Tinubu tó ń sọ, cost of governance, I believe pé no, everybody know pé there is a problem before Tinubu got there, pé àmọ̀ pé Nàìjíríà ní problem. Wọ́n dẹ̀ sọ pé àwọn máa tún gọ́ọ̀mẹ̀ntì, àwọn máa tún gọ́ọ̀mẹ̀ntì ṣe lọ́nà sọ fún wa pé àwọn máa rescue Nigerians. And when they got to this government, at the end of the day, look at what they are doing. Subsidy wọn yọ subsidy, fine, but there must be a provision for that. But cost of governance, political appointment tó ń yàn, pastor sábà sẹ́yìn ní UK lélẹ̀, political appointment tó ń yàn on daily basis, every day, sábà sẹ́yìn ní nígbà tẹ́ dé ní ìjọ́ wo lẹ ráwọn governors àbẹ ráwọn anything political appointment kọ̀ọ̀kan tó ń gbé convoy káàkiri, tí convoy kó wọn káàkiri? Most of people wa tó wà, wọ́n ti gbá bọ́ọ̀lù rí náà. Ìbọn náà kó káàkiri náà, máa fi láwọn yẹn káàkiri náà, máa kó convoy káàkiri kó outside Nigeria. Ṣé bó ṣe kó rí nìyẹn? So onídìí eléyìí, gbogbo àwọn nǹkan tó ń ṣe yìí kò normal. Government politics is too expensive in Nigeria, it's too bad. So ó yẹ ká wá solution fún gbogbo àwọn all these things. It's too expensive. Lórí ọ̀rọ̀ Ṣèyí Mákindé tẹ́nìkan sọ lẹ́ẹ̀kan yẹn, kò sí ẹni tí ò lè da nǹkan tó lọ́n bá sọ pásíkò tó. Mo máa ń fi ọ̀rọ̀ Oríyọmí, mo máa fi ń gbàdúrà every day. The man is the man of the masses. So kò sẹ́jà kan tọ́nà ò lè gbéga. Anybody tó bá máa débì kan, ó máa débì kan láì ṣe pé tọ́nà bá ti mọ̀ sí nǹkan pé ẹ máa da nǹkan tó máa dà, ó máa dà láti Ọlọ́run. So but n tó wà okay, n tó wà very most important ni pé Ṣèyí Mákindé gẹ́gẹ́ sáwọn kan wà sincere to the party, sọ́n dúró pẹ̀lú party, sọ́mọ̀ pé yẹ chess àwọn fẹ́ ṣe ó tún wà tó máa tó dá ní wọ́n kàn sell out, because most of the politicians, they sell out at the end of the day. Ọlọ́run ní fi wá sílẹ̀ o.
Àmín.
That's my contribution.
Thank you so much. Thank you.
Ẹ ṣe gbọ́, Alájì.
Yes sir.
Hello.
Hello.
Ẹ káàárọ̀, Aláàjì.
Ẹ káàárọ̀ sir.
Mo kí pásítọ̀ àti kọ́mọ èdè ọmọlólù. Pásítọ̀, tó bá ti dọ̀rọ̀ Tinubu, ayànnànà lẹ̀ ń ṣe fún wa sà. Ẹ jọ, ẹ má bá wa reduce support yẹn díẹ̀ díẹ̀. Support yẹn ń pọ̀ o. Ẹ lórí ti
Ọgbọ́n pọ̀ kẹ́ bá lè mọ tó ṣe.
Lórí ti bàbá ò ṣe tó bẹ́ẹ̀ tí máa ń pèsè bàbá. Pásítọ̀, ká sòdodo ọ̀rọ̀, bàbá ò ṣe tó bẹ́ẹ̀ rárá rárá. Lórí gbogbo tí mẹ̀kúnnù ní kò sí kankan gbòòrò, ààrùn jẹjẹ, àríná lò, àrí ẹni tí àbẹ́nẹ́bí ẹni tí bá dé hospital sí, kò sí nǹkan kan. So bàbá ò ṣe tó bẹ́ẹ̀ tí ń pèsè wọn, àmọ̀ pọ́n gbìyànjú o. Kò sẹ́ni tó máa fẹ́ kí ìlú bàjẹ́ lórí òun, ṣùgbọ́n wọn ṣe tó bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ lórí ti gómìnà wa ní Ọ̀yọ́ State, kò sí tọ́lọ́hún ò lè ṣe o. In God we trust. Tá a bá gbé Ṣèyí Mákindé kalẹ̀ àti bàbá Tinubu tán wà lábújá ń ṣe lásìkò tí wọ́n ṣe ìjọba tí gómìnà wa lọ́yọ̀ọ́ State fi ní máàkì ju bàbá lọ ìgbà tí bàbá ṣe Èkó, kì í ṣe kékeré o, torí bàbá ò rí nǹkan kan ṣe lẹ́kọ̀ọ́. Ilẹ̀ ńlẹ̀ náà kàn gbà tán wọlé onílé káàkiri, multiple tax náà kàn gbé káàkiri o. So kò sí tó ní kí a má support gómìnà wa gẹ́gẹ́ bá láti ṣe sọ o. Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́ o.
Àmín.
Eléyìí burú o.
Ẹ wọ́n tó ṣẹlẹ̀.
Hello, hello.
Ẹ káàárọ̀, Aláàjì.
Ẹ káàárọ̀.
Hello, ẹ káàárọ̀, Aláàjì.
Yes sir.
Ẹ rà sà.
Yes sir.
Pé ètò pásítọ̀ mo mọ inú ẹkúṣẹ́ o.
Yes sir.
Ilé ńkọ́ o?
Ẹ jọ.
Orúkọ yín àti tẹ́ ẹ ti ń pè wá, sir.
Adé lorúkọ mi láti Canada.
Yes sir.
So nǹkan tí mo kàn fẹ́ sọ ni pé Governor Ṣèyí Mákindé, wọ́n ní capacity àti lead country, but nǹkan tá a tó wà important is báwo ló ṣe lead Ọ̀yọ́ State kan fún rẹ̀, ká tó sọ pé ká pé kán nìṣó ní òkè lọ́hùn. Gbogbo alamọ allocation tó ń dọ́wọ́ wọn, àdẹ̀mọ́ nǹkan tó ń ní Ọ̀yọ́ State wọ́n à ń pòǹgbẹ oúnjẹ òtó, à ń pòǹgbẹ iná, à ń pòǹgbẹ àìmọye nǹkan. Kí wọ́n kọ́kọ́ ṣe àwọn nǹkan yẹn ló máa tọ́ka pé, ah, ẹnì yìí tó bá dé ibi tó tún ga jù báyìí lọ, kódà á ṣe, tó bá ní capacity àti jù báyìí lọ àti tá a bá ràn lọ́wọ́, á ṣe jù báyìí lọ. So all these things tell a lot because tá bá ti kọ́kọ́ gba ìṣàkóso, ká tiẹ̀ kọ́kọ́ wo, ok, kí ni àwọn aráàlú fẹ́, kí ló máa jẹ́ káyé wọn rẹ kó rọrùn, kó dẹrùn. Níbi tá a wà tán máa mọ́nà lọ rárá, wọ́n máa sọ fún yín bí ọ̀sẹ̀ kan ń pé wọ́n máa send message sí everybody, mail yìí o, fóònù yìí o, wọ́n máa jẹ́ kí wọ́n pé iná fẹ́ lọ. Tó bá tó kódà atẹ́gùn tẹ̀ mí símú tó bá máa tó máa dínkù ní quality, wọ́n máa jẹ́ kí ẹ mọ̀ pé atẹ́gùn bíbà sí bíbà yìí o, quality ẹ̀ fẹ́ dínkù o, bẹ́ẹ̀ torí pé iná kan jó nílé kan o, àbí bush kan jó o, àbí kankan ṣẹlẹ̀ ń bẹ̀ o. All those things, but kí ni wọ́n ti ṣe kọ́ fún wa láwọn àpẹẹrẹ kọ́ ṣe nǹkan fún wa mọ́ lọ́yọ̀ State so that we can push him ń pé yá máa yìí máa nìṣó ń bẹ̀ yẹn sẹ̀, because the antecedents tó máa filẹ̀ ló máa jẹ́ ká lè support wọn to a greater cause. Nǹkan tí wọ́n láti ọ̀nà ìkan náà fún wa ní ìmọ̀ àtòyé àti gbogbo ẹ̀ tó lọ́pọ̀ lórílẹ̀‐èdè.
Àmín o. Àmín, àmín. Wọ́n ti sọ pé quality atẹ́gùn yẹn o kò ní tó o. Wow.
N tó ṣẹlẹ̀ ni pé There is a difference between praises and kéèyàn ṣàlàyé bí nǹkan bá ti rí.
What a country.
Ẹ wàá mú ètò bá bá yín mu nínú ẹ̀.
Ẹ wàá lò.
Ẹ wàá lò ó. Àwọn policy kan wà tí ò yẹ àwọn èèyàn tó yẹ pé tá a bá ń láyé wọn, wọ́n á rò pé praises ni. It's not praises. So gbogbo ẹ̀ ló ní loopholes, gbogbo ẹ̀ ló ní shortcomings. Subsidy ní shortcomings tiẹ̀, ó dẹ̀ ní pluses tiẹ̀. So floating naira, ó ní shortcomings ẹ̀, ó dẹ̀ ní advantages ẹ̀, but when disadvantages bá ti pọ̀ ju advantages lọ, wàhálà ni. Nítorí pa gọ́ọ̀mẹ̀ntì Tinubu nìyẹn.
Hello. Ẹ káàárọ̀.
Ẹ kú àràjọ orí ẹni o.
Yes sir.
Ẹ kú ètò sà.
Yes sir.
Wálé lórúkọ mi náà, Wálé àwọn oníyìí ló ń sọ̀rọ̀ láti London.
Yes sir.
Àwọn ará London mọ̀ ọ́.
Ẹ inú mi máa ń dùn wípé ẹ jẹ́ ká miss ilé. In fact, every time tó bá ti ń gbọ́ Àgídìgbò, ó máa mi kò miss pé mo kúrò ní Nàìjíríà. Mo kí pásọ̀ náà, mo kí Comrade Fẹ́mi náà. Ẹ ṣe rí lórí ọ̀rọ̀ Governor Ṣèyí Mákindé, in fact, governor wọ́n ó try, wọ́n try dáadáa. So ṣùgbọ́n ṣe rí àwọn kan ń sọ nǹkan kan láti bí ọ̀sẹ̀ bíi 2 3. Alhaji Oríyọmí, ẹ̀yin gangan ẹ fèsì sí, ẹ tí ì fèsì sí nǹkan yẹn. Nǹkan yẹn tẹ́yìn ò fèsì sí inú mi ti governor náà táwọn náà tí ì declare wípé màá ń ṣe ààrẹ ní ìṣe ààrẹ.
Kí làwọn èèyàn sọ?
Ìlú ń pe ẹ̀yin náà, Ọ̀yọ́ ń pe ẹ̀yin náà. So bí Nàìjíríà ṣe ń pèsè yìí tí o ti sọ̀rọ̀ yìí, bẹ́ẹ̀ ni Ọ̀yọ́ ń pe ẹ̀yin náà, tẹ́yin náà tí ì fèsì wípé ah, ẹ màá dọ́yọ̀ lóhùn, mi tí ì dọ́yọ̀ lóhùn. Ṣèdíjẹ́ a fẹ́ gbọ́ bí tẹ́yin gangan ẹ dá Ọ̀yọ́ lóhùn, Ọ̀yọ́ ń pè yín. Ìfún àwa táwọn àmì báyìí, Oríyọmí pàǹgàdì náà bó bẹ́ẹ̀ ṣe ní Nàìjíríà, wa náà ní máa ní UK ní báyìí o, táwọn wípé kẹ́ẹ̀kan tí ẹ sọ̀rọ̀ kẹ́ẹ̀dẹ̀ wo ibi táwọn èèyàn ń lọ.
Kí ló advice tẹ̀yin?
So Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni.
Kí ló advice tẹ̀yin gẹ́gẹ́ bí ẹni tí ó nífẹ̀ẹ́ mi tí ò fẹ́ kí tèmi ó ta?
Ẹ̀hẹ́n, ṣe rí advice tí mo ní fún yín, ẹ rí wípé politics Nàìjíríà tá a máa sọ wípé wọ́n ní àwọn èèyàn máa sọ pé n ò lè kú, kò ní joyè ilé bàbá rẹ̀.
Tá a bá wò wípé ẹ òṣèlú ọmọ orúkọ èèyàn jẹ́ ni, ẹ lè máa wo integrity wípé ẹ fẹ́ jẹ́ kórúkọ yín ó stain, ṣùgbọ́n tẹ́ bá ní kẹ́ máa wo integrity yẹn, ẹ̀yin tí ẹ̀ síjọba owó, ok, a ní àwa náà akọ́lé sáwọn nǹkan tó pé a wò wípé wọn ọ̀nà ò da, kò sí nǹkan kan, kò sí fún individual láti pé mo fẹ́ ṣe ọ̀nà. Ṣùgbọ́n àwọn nǹkan mi wà bí ẹ ṣe ń ṣe yẹn, tẹ́ ń tọ́jú aráàlú, tẹ́ ń kó àwọn, tẹ́ ń tọ́jú ọmọ aláìníyàá, tẹ́ bá wà níjọba ẹ ṣe jù bẹ́ẹ̀ lọ, torí pé ẹ máa ní more capacity láti tó lè ṣe ní tẹ́ fẹ́ ṣe yẹn. So gẹ́lẹ́ bẹ́ẹ̀ ni báwọn èèyàn ṣe ń pè yín yẹn pé ẹ má wò pásítọ̀ ń jáde fún ìlú, pásítọ̀ tó wà ń bẹ̀ yẹn, pásítọ̀ ti jáde rí. Mo sì mọ̀ wípé ẹ̀jẹ̀ òṣèlú yẹn sì tó wà nínú pásítọ̀, pásítọ̀ sì tó jáde lọ́jọ́ iwájú.
Gẹ́rẹ́gẹ́ láago 10 àárọ̀ lù láti iléeṣẹ́ rédíò Àgídìgbò 88.7 FM Ìbàdàn.
Ẹ má bínú, kò ní jù báyìí lọ láàárọ̀ yìí lórí ètò Ṣókàn Wá. Ẹ dágbére.
Comrade Ọmọlólú Jíjìn lórúkọ mi.
Ó ga o, gbogbo àdúgbò ń pè ọ́, àdúgbò ń pè ọ́ náà. Ẹni tí àwọn èèyàn bá ń pè kó sọ̀rọ̀. Tá a bá ní wọ́n ń pè ọ́ sọ̀rọ̀, Haúsá pè àwọn ní
Wọ́n ló gbé ẹ dágbére.
Ṣẹ́gun Ògúngbà ló kọ́.
Ẹ tó bá ń pè, tó bá gbàgbọ́ ya ńkọ́, kí ni ó sì ó gbàgbọ́ ya, kò gbọ́ pé ẹnìkankan ń pè, wọ́n ti gé e létí lọ.
Á lù ní.
Oríyọmí Hamzat lórúkọ mi, ẹ ṣé tẹ̀ ń gbọ́ wá.
Àgídìgbò 88.7 FM.